Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, níbikíbi tí ètò wa bá ti gbé bá yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá wa ṣíà ètò yìí. Ẹ bá wa sọ fún alára wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún ajérò wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún Ọ̀ràngún Ilé Ìlá wípé a ti wà ń bí. A tún ti dé o láti ti jọ wá ṣíra wa létí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, iṣẹ́ ti rí àkọlé ọ̀rọ̀ ìyànjú tá a jọ fẹ́ gbára wa. Afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìyẹ. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan, ẹ bá mi pè kó wá wo ètò yìí. Ẹ bá mi pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ níbikíbi tó bá wà. Tó bá ń sùn, ẹ bá mi jí. Tó bá ń dó okó lọ́wọ́, ẹ bá mi jí. Ẹ bá mi pé Ìjìnlẹ̀ Marcus. Ṣe rí gbogbo ẹ̀yin òmìnira 2022 yẹn, àrá ló máa pa yín látòrí ìyá yín tí ẹ ń pè lónítìrí, àrá ló máa pa yín. Ṣe rí gbogbo drama tẹ́ fẹ́ lọ máa bá wa play, àwa kan wà tá à ní kó drama yẹn jọ. Abẹ́ ń ṣá, ṣé kìí ṣe pọ́n ṣépè fún yín ṣá látòrí olórí yín dókè? Wọ́n ní má ṣe lògùn mámọ̀, tó o bá ti ṣe, àwọn ayé á mọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe àwọn ọ̀rọ̀ yín nínú àwọn nǹkan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń sọ, gbogbo ẹ̀ wà ń bí ta máa play fáwọn èèyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n lẹ́yìn tí ẹ̀yin gangan ni ọmọ kékeré yahoo, ìwọ àti Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan. Wọ́n ní gbogbo owó tí wọ́n dá sínú àkáǹtì òmìnira, ṣé àwọn tó ń dáwó yẹn, wọ́n ní àkáǹtì òmìnira ti kú, 2022 ti tán, nǹkan tó ti kú. Wá ìtẹ́ lọ ń dáwó sí Adé Ọ̀yọ́, owó tó jẹ́ wípé owó tẹ́ ń dá fún wọn, àáfà Jẹ̀lílì ló fi ń bọ́ ìyàwó àtọmọ ẹ̀. Confam, àáfà Jẹ̀lílì ló fi ń bọ́ family tiẹ̀. Owó tẹ́ ń dá fún wọn, òun ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló fi ń ra cream, ló fi ń bóra, ló fi ń ṣe yọ̀tọ̀mì. Nígbà tí ẹ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, owó yẹn ẹ máa pọ̀ o, àbẹ́ ń ṣá. Ẹ dóná, ṣé kìí ṣe pé nǹkan kan ń ṣe àwọn people ìṣá? Gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá lórí Yorùbá Nation, alẹ́ máa pọ̀ owó yẹn. Owó yẹn ẹ lè nà. Tẹ́ ẹ bá ná owó yẹn, ẹ máa pọ̀. Tẹ́ ẹ bá fowó yẹn, tẹ́ ẹ bá fi jẹun, wàláì tàláì, oúnjẹ yẹn máa gbòdì nínú, ó máa gbòdì nínú yín ni o. Tẹ́ ẹ bá fi owó yẹn, tẹ́ ẹ bá fi kọ́lé, ilé yẹn ló máa wó pa yín. Tẹ́ ẹ bá fi owó yẹn, tẹ́ ẹ bá fi ra mọ́tò, mọ́tò yẹn ló máa ṣekú pa yín. Tẹ́ ẹ bá fi owó tí ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ bá fi tọ́mọ, àwọn ọmọ yẹn ẹ lè jèrè wọn, àwọn ọmọ yẹn máa yàyàkuyà ni. Kò sí nǹkan tí ẹ fi owó tí ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Mi ò sọ owó tán fún yín tán dáṣì yín o. Tán bá wò yín sùsù tán dáṣì yín lówó, ìyẹn yàtọ̀ o. A gbọ́ nínú ètò tí Ìjìnlẹ̀ ṣe lánàá, ó mà ṣe o. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi Adétúnjì Àkànní Òòṣà a sọ fún ẹ, a sọ wípé wọ́n lù ẹ́ lọ́wọ́ ni. Tó bá pẹ́ ẹ, ibi tán lù ẹ́ dé yẹn, wọ́n máa jù ẹ́ síbi tí wọ́n ti mú ẹ. Ṣótán ṣèbí ìwọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ń pe bàbá wa Professor Banji Akíntóyè, ó ń pe bàbá yẹn ní àgbà yahoo, àbí elé ẹlẹ́nu rírùn, ẹlẹ́pọ̀n kan, ẹlẹ́pọ̀n dúdú, ìyẹn àáfàá Jẹ̀lílì yẹn. Ìwọ náà ń pe bàbá yẹn, ó ń pè ní àgbà yahoo. Ẹdúná, kí wá lẹ́yìn sìn o? Gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ẹdúná, kí lẹ fi ṣe? A gbọ́ nínú ètò tí wọ́n ṣe lórí Ìjìnlẹ̀ lánàá, a gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ní àwọn owó tó ń dá pé ẹ̀yin lẹ gbá káǹtì tí yín lẹ gbé jáde.
Wọ́n ní gbogbo owó tán dá pátápátá, wọ́n ní kò wọnú àkáǹtì òmìnira. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó yìí, ṣé orí yín ò pé ni? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó yìí, ṣé orí yín ò pé? Nítorí tí orí yín bá pé, tẹ́ bá ní ojú, tí ojú yín bá sì ríran, ṣé nǹkan tó bá ti kú kan ṣó máa ń padà jí ni? Ṣebí 2020, 2022 ti lọ, ṣebí last year ni. Ṣé ẹ̀yin ò rí pé òmìnira 2022 ti kú ni? Ẹ ṣe wá lọ ń sanwó sádì Ọ̀yọ́. Ẹ wo gbowó tẹ sánsìn. Wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti fi ṣararin dín àti àfà Jẹ̀lílì. Wọ́n ní àkáǹtì tí wọ́n gbé síta, àkáǹtì ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti àkáǹtì àfà Jẹ̀lílì ni wọ́n ń dáwó sí. Gbogbo owó tí wọ́n ti ń dá látìgbà tán ti ń pariwo àkáǹtì òmìnira, àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n fi ń lánu ni, àwọn àfà Jẹ̀lílì wọ́n fi ń lánu ni. Àwọn ò wá kó yẹn jẹ, ẹ gbàgbé gbogbo eléyìí tí Ìjìnlẹ̀ ń sọ lánàá. À ń gbọ́ tí Ìjìnlẹ̀ ń sọ̀rọ̀ lánàá wípé ẹ òun ò tètè fẹ́ sọ̀rọ̀ ni. Mo ní àwọn voice call tèmi náà máa play fún tẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ wọn fúnra lára yín. Bọ̀ kí n tó play ọ̀rọ̀ yẹn, mo kàn fẹ́ yànnàná ọ̀rọ̀ díẹ̀ sí, mo fẹ́ yànnàná ọ̀rọ̀ díẹ̀. Ṣé ẹ ti understand? Ẹ jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa báyìí. Ó mà ṣe o. Ṣebí àwọn wọ̀nwọ̀nyí, àwọn olórí burúkú, aláyé bíbàjẹ́, aláyé rírùn, aláyé ṣíṣá bíi gúgúrú ṣankíṣa, aláyé rírùn bíi kọ́tà, aláyé, àwọn aláyé rírùn bíi toilet, ṣe báwọn yìí ni wọ́n ń fi ẹnu bà bàbá wa Professor Banji Akíntóyè jẹ́? Ṣebí àwọn wọ̀nwọ̀nyí, àwọn onídọ̀tí ni wọ́n ń fi ẹnu bà bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà. Ẹ pé àwọn bàbá yẹn lórúkọ tí Elédùmarè ò sọ àwọn bàbá yẹn. Ṣe rí gbogbo abiyamọ, gbogbo ẹ̀yin tí ẹ ṣépè fún ọmọ Adéyẹmọ, ẹ ti forí képè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí, tẹ́ máa ń wà lórí ṣó yẹ kó ya wèrè, ṣó yẹ kó ya wèrè ni, ṣó yẹ kó ti kú, ṣó yẹ kó ya wèrè. Nítorí kò sígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò ní wọ ọjà o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wọ ọjà ni, ó máa wọ kó máa àfà Jẹ̀lílì, ó máa wọ kó máa Dúpẹ́ Onítìrí, ó máa wọ kó máa. Ṣé ẹ mọ̀ pé ẹ máa wọ kó máa lélẹ̀ tẹ tẹ eléyìí tẹ ń bá bọ̀, ẹ gbọ́dọ̀ wọ kó máa ní. Ìjìnlẹ̀ Marcus, gbàgbé o, ẹ fẹ́ máa yọra yín pẹ́yìn ò sí bẹ́ẹ̀, ẹjọ́ bẹ̀rẹ̀ ní fíìmù yìí, torí pé àwọn tó ń ṣiṣẹ́ yìí tí àwọn ọmọ ọkọ tá a gbà fún ní àwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Sunday Igboho, tí gbogbo àwọn ọmọ ọkọ gbà fún tá a ríṣẹ́ wọn, ẹ̀yin olórí burúkú, aláyé bíbàjẹ́, aláyé dídọ̀tí, aláyé rírùn bíi kọ́tà, bíi gúgúrú, aláyé títa bíi gúgúrú ṣankíṣà yìí, ẹ̀yin lẹ sọ pé àwọn bàbá yẹn pé wọn ò mọ̀ ṣe. Ẹ wá ń fi ẹnu ẹ fi bà àwọn bàbá yẹn jẹ́. Ṣé ẹ wá rí wípé gbogbo ẹnu tí ẹ fi bà àwọn bàbá yẹn jẹ́, ṣé ẹ rí pé tí ti wá bá yín? Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run ìsìn wà láìtàláì, eré tó máa ń sá tó máa fi múyàn kì í ṣe kékeré. Kí ni mo sọ? Eré tó máa ń sá tó máa fi múyàn kì í ṣe kékeré. Ẹ jẹ́ kí n play voice call àwọn olórí burúkú, ẹ jẹ́ kí n play voice call àwọn aláyé bíbàjẹ́, kẹ́ ẹ wò wípé àwọn tí wọ́n ń pariwo wípé ọ̀dọ̀ ìyá Modúpẹ́ Onítìrí, ìyá firọ́jayé, firọ́kàtíkè, firọ́lọ́gbà, ìyá tó jẹ́ wípé ìyá túlétúlé kúkúrú bìlísù. Nígbà tí àwa kan tá a jáde tá ń sọ fún wípé ìyá yẹn ò gbé tòótọ́ dání, ẹni ẹnu wa rùn, a ní irọ́ ni ìyá yẹn gbé dání, a ní kò ní template kankan. Template wo ló wá ní báyìí? Gbogbo template tán ní náà ni wípé kán máa kówó jẹ. Ṣèbí tí àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́, owó táwọn kó jẹ ẹ́, tẹni tó dé la mọ̀, àmọ́ tẹni tó ń bọ̀ lọ́la. À ń sọ̀rọ̀ ti Ìjìnlẹ̀, àmì sorry, à ń sọ̀rọ̀ ti Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n gbé àkáǹtì wọn sílẹ̀ tí wọ́n fi ń gba owó òmìnira, àbí àwọn tẹ́ ẹ̀ tí mọ̀ láàrin wọn ń kọ́? Ẹ rò pé irú Ìjìnlẹ̀ yẹn náà wọ́n ní máa dáwó fún ni? Àwọn tó wà ní tí wọ́n wà ní abẹ́ àkáǹtì òmìnira yẹn tí wọ́n ń tukọ̀ ẹ̀ ń kọ́? Ẹ mọye táwọn yẹn náà ti máa kó jẹ. Ẹ mọye tí ìyá Dúpẹ́ Onítìrí gangan fún rẹ̀ náà ti máa kó jẹ lórí ìrìn àjò yìí ni. Àní gbogbo yín lẹ máa jẹ breakfast. Ṣe rí fíìmù yẹn, gbogbo yín máa wọ coma, ẹ máa ya wèrè ni, ẹ máa wọjà ni. Ó di dandan kẹ́ ẹ wọjà, nítorí pé nǹkan tẹ́ ẹ bẹ̀rẹ̀, mo sọ fún yín nígbà yẹn pé ha, ṣó yẹ kó ya wèrè, àáfà Jẹ̀lílì, Gbogbo yín, Ìjìnlẹ̀ Marcus, gbogbo yín àti idiot kan tó wà l'Amẹ́ríkà tó ń pè ní Idiot Lion, tó pè rẹ̀ ní Black Lion, gbogbo kákọ́sì yín yẹn, à ń sọ fún yín nígbà yẹn wípé ohun tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí, ṣe máa lè parí ẹ̀? Àwọn orí tẹ́ ń dán, àwọn orí aláìṣẹ̀ tẹ́ ń parọ́ mọ́ yìí, àwọn orí aláìṣẹ̀ tẹ́ ṣe ẹ fi pé gbogbo orí náà máa ń parọ́ mọ́ ni? Kì í ṣe gbogbo orí lèèyàn máa ń parọ́ mọ́ tó máa ń mú jẹ. Ẹ wo gbogbo irọ́ tẹ́ pamọ́ bàbá Professor Banji Akíntóyè, ẹ wo gbogbo irọ́ tẹ́ pamọ́ olóyè Sunday Ìgbòho. Gbogbo àwọn èèyàn ti wá mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún àwọn bàbá yẹn, wọ́n ti mọ̀ pé irọ́ ni. Débi pé a gbọ́ voice call ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó nǹkan tó ti ń regret, kò dẹ̀ tí regret o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah, ò tí regret o. Mo ti sọ́ngbà kan, mo ló sì máa jáde, ó sì máa wá tẹ̀ sí ìyá yín lójú, mọ̀mọ́ yín. Mo ní ìwọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó sì máa jáde, ó máa wá tẹ̀ sí mọ̀mọ́ yín lójú, ó sì máa ṣe àṣebí nígbà nígbò láti last year ló bẹ̀rẹ̀ àṣírí, ó bẹ̀rẹ̀ àṣírí ńlá lórí irọ́. Gbogbo àṣírí ńlá tó bẹ̀rẹ̀ ńgbà yẹn, kí ni àbáyọrí ẹ̀? Ó bẹ̀rẹ̀ àṣírí ńlá yẹn láti number 1 débi 200. Gbogbo àṣírí ńlá tó wá ṣe ní gbogbo last year ńgbà yẹn di up till now, ṣé gbogbo ayé ti wá rí pé rọ́ ló pamọ́ àwọn bàbá yẹn? Ṣé gbogbo ayé ti wá rí pé ẹ ra àràbò mọ́ olóyè Sunday Igboho ni? Ṣé gbogbo ayé ti wá rí afẹ́fẹ́ ti wá fẹ́ àti wá rí fùrọ̀ adìyẹ? Ìwọ tó jẹ́ wípé o rò wípé ó ń gbayì, mo ti sọ wípé mo ní gbogbo ẹ̀yin tẹ́ mú ìrìn àjò yìí sójú kan, tẹ́ ẹ jẹ́ kí ìrìn àjò yìí kó lọ síwájú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà ìrìn àjò yìí jẹ́, ẹ tẹ́ ẹ wá rò pé ẹ ń gbayì lọ́wọ́lọ́wọ́, ibi tẹ́ ẹ gbayì dé yẹn, ẹ máa tẹ́jú bẹ́ẹ̀ lọ lórí Yorùbá Nation. Ẹ tí ì tẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ò tí ì tẹ́. Àní gbogbo nǹkan tí ẹ fi owó òmìnira ṣe, ẹ máa pọ̀. Kí ni mo sọ? Ẹ máa pọ̀ owó yẹn o. Ah, àfàjẹ̀lílì, gbogbo nǹkan tí ẹ fi owó òmìnira yẹn ṣe, alẹ́ máa pọ̀. Àwọn ọmọ Yorùbá máa gbowó wọn lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n play audio kẹ́ ẹ gbọ́ fúnra yín. Ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí, ẹ bá wa ṣí ẹ̀ káàkiri, nítorí wípé irú àsìkò yìí náà ni a gbọ́dọ̀ jèrè ọ̀rọ̀, a gbọ́dọ̀ jẹ èrè ọ̀rọ̀ lára wọn. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé, ó yẹ ká ṣe àti ìṣe nǹkan kan o. A sì ń bọ̀ wá ṣe bàbá, a sì ń bọ̀ wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wọn o. Kí ni mo sọ? Àti ìṣe nǹkan kan, a sì kàn á mú akànṣe mú lórí ni o, nítorí wípé àwọn olórí burúkú aláyé bíbàjẹ́ yìí, aláyé rírùn bíi kọ́tà yìí, ẹ mọ nǹkan tí wọ́n fi ojú àwọn ọmọ ọkọ Yorùbá Nation rí ni. Olórí burúkú ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, ẹ mọ nǹkan tó ṣe ní gbogbo last year ni. Ah, ó máa loud gan, ó máa ṣe this gan. Ah, next year yẹn máa gbóná this. Ẹ mọ nǹkan tó ṣe ni. Sórí ìwọ, wọn ní eégún tó kọ́kọ́ jó, ó máa wòran gbẹ̀yìn ni. Ẹ̀yin ti kọ́kọ́ show power yín, ẹ ti ṣe this, ẹ ti ṣe that. Ṣó ti wá rẹ̀ ìjà ni? Ó ti rẹ̀ yín. Ṣẹ́rí nígbà tó wá ẹ̀ṣẹ̀ rẹ̀ ẹ̀yìn yẹn gangan, ṣẹ́rí pé àwọn ọmọ ọkọ, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú, tẹ́ ń ṣe rádaràda, tẹ́ ń ṣe rédèrèdè láti ọdún tó kọjá, ṣẹ́rí pé àwọn ọmọ ọkọ bàbá wa olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá yẹn tó, ẹ̀rí pé bàbá yẹn ò fèsì. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá wa Professor Banji Akíntóyè tó, ṣẹ́rí pé wọn ò fèsì? Nítorí pé wọ́n gbé òótọ́ dání, wọ́n mọ ibi tán ń lọ. Oníyanjú má bà tèmi jẹ́, epo ní mòrù. Àwọn ọmọ ọkọ wọn wá ṣe bí àdán, wọ́n dorí kodò. Ẹ ń ṣorí burúkú, ẹ ń ṣe rédèrèdè, ẹ ń ṣe rádaràda. Wọ́n fẹ́ wo ibi tí agbára yín dé, wọ́n fẹ́ wo ibi tí capacity yín gan tó dé. Ok, ẹ tí ẹ le jù báyìí lọ, àṣẹ ẹ tí ẹ ní template kankan lọ́wọ́, àṣẹ ẹ tí ẹ àṣẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àṣẹ ò tí ẹ le jù báyìí lọ, àṣẹ gbogbo yín yẹn, àṣẹ ayé yín ò tiẹ̀ le jù báyìí lọ. Ṣe rí, ah, ayé yín máa rún sórí Facebook, nítorí pé àwọn ọmọ ọkọ kan àwa ní lajú kalẹ̀ kẹ́ wá ba ìrìn àjò yìí jẹ́. A ti sọ tẹ́lẹ̀ wípé orí burúkú lẹ gbé dání, rádaràda rédèrèdè lẹ gbé dání, ẹkún òṣè lẹ gbé dání, nítorí wípé ẹ̀yin yìí ẹ ń pa àwọn ọmọ Yorùbá lẹ́kún. Látìgbà tẹ́ ti wọ orí ìrìn àjò, tí ìyá yín ti wá sí orí ìrìn àjò, ẹ̀yin mo yẹ ọmọ Yorùbá tó ń sunkún lójoojúmọ́ ni.
Ẹ mọyì ọmọ Yorùbá, ọmọ Yorùbá Nation tó ti wọnú wàhálà nítorí pé ìyá Onítìrí wọ Yorùbá Nation ni. Ẹ mọyì ọmọ Yorùbá Nation tó ti wà ní prison nítorí pé ìyá Onítìrí wọ Yorùbá Nation ni. Ẹ mọyì ọmọ Yorùbá tó ń sunkún lójoojúmọ́ nítorí wípé iṣẹ́ tí a bẹ̀rẹ̀ tí ìyá ìwá wọlé tó ba iṣẹ́ yẹn jẹ́. Ẹ mọyì àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n fi ń sunkún ni. Gbogbo àwọn tó wá sunkún yẹn lánàá, ẹkún wọn ti di ẹ̀rín lẹ́nìí nítorí wípé àṣírí ti tú. A ti mọ àwọn ọ̀tá òmìnira. Sórí ìjìnlẹ̀ o ò tí mọ ọlọ́kọ̀ tó ń wà ẹ̀. Orí ẹ yẹn o, orí ẹ tí ò pé yẹn, ó máa pé very soon. Orí ẹ tí ò set yẹn, ìjìnlẹ̀, ó máa set very soon. Gbogbo yín lẹ ṣe o. Ẹ má máa wá máa dárúkọ pé nítorí inú àwọn voice call yẹn à ń gbọ́ tí ìwọ ìjìnlẹ̀ sọ wípé ìwọ ti mọ̀ tipẹ́tipẹ́. Mí ìpé wọ́ ti mọ̀ tipẹ́tipẹ́, ìwọ ò fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ má wàá máa yọra yín. Gbogbo yín lẹ́jọ́ gba owó, gbogbo yín lẹ́jọ́ máa pọ̀ owó yẹn látòrí ìyá yín. Kí ni mo sọ? Látòrí ìyá yín. Ṣebí àwọn Yorùbá Nation wọ́n agbá account sílẹ̀ ńgbà kí tẹ̀lé orúkọ account, agbé account sílẹ̀ ńgbà yẹn. Ẹ̀yin náà lẹ fẹnu bà account yẹn jẹ́, àbí ẹ̀yin kọ́ lẹ fẹnu bà account yẹn jẹ́ ni? Ẹ́ central account tí wọ́n gbé sílẹ̀, tí àwa Yorùbá Nation, àwọn ọmọ ọkọ tá a gbé sílẹ̀, tí bàbá wa Professor Banji Akíntóyè tó fọwọ́ sí, tí bàbá wa Olóyè Sunday Igboho tí wọ́n launch account yẹn, ẹ̀yin olórí burúkú ilẹ̀ bà account yẹn jẹ́. Ìwọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí? Ṣó yẹ kó ya wèrè yìí? Oníkan má dáwó ní. Ẹ lọ wo àwọn fídíò olórí burúkú aláyé rírùn, aláyé títa bíi gúgúrú ṣankíṣà yìí. Ẹ lọ wo àwọn show rádaràda, àwọn show rédèrèdè tó ń ṣe ní gbogbo ọdún tó kọjá. Àwọn ni wọ́n sọ wípé má dáwó sínú account Central Bank account yẹn mọ́ o. Àwọn yẹn ó ní scammer ni wọ́n o. Àwọn Professor Banji Akíntóyè ni wọ́n náwó yẹn o. Olóyè Sunday Igboho ló náwó yẹn o. Àwọn ọmọ Yorùbá ló náwó yẹn o. Wọ́n tako, ẹ tako account yẹn tó jẹ́ wípé ẹ bá yé account tó yẹ kó wúlò fún àwọn ọmọ Yorùbá. Àrà ló máa pa gbogbo yín látòrí orí olórí yín dé ẹ̀yìn ọmọ ọwọ́. Àrà ló máa pa yín. Ẹ wá bà account owó tó yẹ, ibi tó yẹ káwọn ọmọ Yorùbá fi owó sí, tó jẹ́ pé ọ̀nà gangan ni. Tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá ẹ bà account yẹn jẹ́ lásìkò yẹn ní gbogbo bíi last year yẹn ni, ẹ̀yin mọ bí tí ìrìn àjò Yorùbá Nation ti máa tó máa ti dé lọ́jọ́ tèmi ni. Ẹ l'account yẹn, ẹni kò dáa, kán má fowó sí mọ́, pé gbogbo owó tán ti fi sí tẹ́lẹ̀ ní Burkina fowó yẹn ṣe fine. Àwọn ọmọ Yorùbá wà fowó s'account yẹn mọ́. Account òmìnira tẹ̀yìn wá gbé sílẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ní táwọn èèyàn bá fẹ́ sanwó sínú account òmìnira, wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló máa ń gbà lọ́wọ́ wọn àti àfàjẹ̀lílì. Àwọn tún ní account tiwọn lọ́tọ̀, àfàjẹ̀lílì àti ṣó yẹ, wọ́n ní extra account lọ́tọ̀ táwọn fi ń gbọ́ tán fi ń gba owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká jọ gbọ́ àwọn audio wọn.
Ẹ ṣe nǹkan tó ṣe ju daddy ni pé ẹni tí ọba gbé ọkùnrin tí ọba.
Ẹ máa gbọ́ audio wọn. Gbogbo àwọn òmìnira tó ti kú 2022 lélẹ́yìí o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀.
Rí ìtọ́ ẹgbọ́n kan tó sọ, wọ́n náà wọ́n sọ fún ìyá yìí pé kó lọ ṣe law kó ba lè di adájọ́.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń gbọ́ clearly, tẹ́ ẹ bá ń gbọ́ clearly, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ yes síbí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà pẹ̀lú wa, tẹ́ ẹ bá ń gbọ́ clearly, tá a bá wá play audio yẹn tán, ẹni tó bá fẹ́ dá sí ètò, mo fi nọ́mbà mi, because àwọn èèyàn máa ń complain pé mi kì í jẹ́ káwọn èèyàn dá sétò. Àwọn èèyàn tí ẹ̀ dá sétò lánàá àti jẹ́ta. Ẹ mo dẹ̀ tún ti fi nọ́mbà mi síbẹ̀ lẹ́ni. A máa gba ìpè méjì sí mẹ́ta. Nọ́mbà yẹn wà lórí àkọlé ètò tí mo ń ṣe ìbọn. Ẹ jẹ́ ká gbọ́ audio yìí ná. Tẹ́ bá wá ń gbọ́ audio yẹn, tó bá ń clear sí yín létí, ṣe ti understand, ẹ bá mi tẹ yes. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ ṣe nǹkan tó ṣe ju daddy ni pé ẹni tí ọba gbé ọkùnrin tí ọba rí ìtọ́ ẹgbọ́n kan tó sọ, wọ́n náà wọ́n sọ fún ìyá yìí pé kó lọ ṣe law kó ba lè di adájọ́. Ṣé mo pé kí bàbá tó lè advice yìí, ó jẹ́ pé bàbá yìí ṣe èèyàn dé bí ọmọ tiẹ̀ ní. Wọ́n á ní bàbá
Bá a ṣe gbẹ́kẹ̀ láwọn màmá wa, the other side of the cross.
Mi ò rí yes bóyá ẹ ń gbọ́ audio yẹn dáadáa o. Mi mọ̀ bóyá ẹ ń gbọ́ audio yẹn dáadáa. Tẹ́ bá ń gbọ́ audio tí mo ń play yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ yes so that màá lè mọ̀ pé ẹ ń gbọ́ dáadáa, torí pé kò ibi tí àti ibi tí mo ti record, tí mo ti record ẹ̀ kò loud dáadáa. Ṣe ti understand? Mo fẹ́ wò bóyá ẹ ń gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ again.
Ẹ ṣe nǹkan tó ṣe ju daddy ni pé ẹni tí ọba.
Bá gbé ọkùnrin tí wọn bá rí ìtọ́ ẹgbọ́n kan tó sọ, wọ́n náà wọ́n sọ fún ìyá yìí pé kó lọ ṣe law kó ba lè di adájọ́. Ṣé mo pé kí bàbá tó lè advice yìí, ó jẹ́ pé bàbá nífẹ̀ẹ́ èèyàn dé bí ọmọ tiẹ̀ ni.
Èmi máa ṣe gbẹ́kẹ̀ láwọn bàbá wa, the other side of the cross.
Kò tí yẹ yín, wá fún bàbá pé nínú gbogbo àṣírí àwọn ṣe àṣàṣe àwọn náà máa tù. Ṣùgbọ́n tó yẹ ń dun daddy nìyẹn pé wọ́n tún wá ń pè ẹ́, ìwọ ló tún wá sọ fún wọn pé kọ́ lọ gbà kọ́ lọ́wọ́ tẹ̀lé ní. That means you know about it. So kó à daddy, ẹkún ayọ̀ lẹ́ ń sun nítorí pé tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀ ń gẹ́gẹ́ bí bàbá ìjìnlẹ̀ ti máa ń sọ èyí tó ju yìí lọ àṣẹ.
Ẹ̀dọ́nà nínú meeting tán, nínú ìpàdé wọn tó ti nǹkan tó ṣẹlẹ̀ ó bà wọ́n lẹ́rù, wọ́n ń ké. Ẹ̀ tí ì ké o, ẹ sì máa yọ òròbó ń dì. Kí ni mo sọ? Ẹ tí ì ké rárá, ọjọ́ ẹkún yín ò tí ì dé, ẹ gbàgbé. Kí ni mo sọ? Ọjọ́ ẹkún yín ò tí ì dé. Ó shock yín wípé àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n gbá account sílẹ̀, wọ́n ń gba owó, owó kò wọnú account òmìnira àbí? Ẹ gbàgbé òṣì. Àwọn eléyìí tó ti ń wọnú account òmìnira, àwọn wo ló ná yẹn? Gbogbo yín ò lè ní gbogbo yín, látòrí ìyá Onítìrí dé orí Ìjìnlẹ̀, dé orí Black Lion, dórí ṣó yẹ kó ya wèrè, dórí àfáà Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan. Gbogbo yín yẹn ó lè ní gbogbo yín. Àìtètè mólè ó lè mólóko, ó lè ní gbogbo yín. Owó tẹ́ gbà yẹn, ẹ máa pọ̀.
Gẹ́gẹ́ bí bàbá ìjìnlẹ̀ ti máa ń sọ pé ọba kan wà nígbà kan tó yẹ kó máa ń pẹ́ à tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, èyí tó jù yìí lọ máa ṣẹlẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ wá rí dídì tí wọ́n ò ṣe like Black Lion ni tí wọ́n ṣe ń pariwo pé Black Lion ń dí àwọn lọ́wọ́.
Ẹ gbọ́ nǹkan tó ń sọ ń sìn. Ẹni yẹn sọ wípé nǹkan tí ò jẹ́ kí àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kí wọ́n like Black Lion, nítorí pé Black Lion dì wọ́n lọ́wọ́ mú, kò fẹ́ kán máa bó ṣe máa ń lu jìbìtì tán fi àwọn ọmọ Yorùbá gba owó. Torí kíní yẹn ò loud dáadáa, wọn màá tó eléyìí tí ò bá clear dáadáa, màá máa ṣàlàyé fún yín dáadáa. Ó ní Black Lion ó ń dì wọ́n lọ́wọ́ mú. Ṣe rí pé ayé wọn ti jọ ṣá bárábárá, èdè ara wọn ò yéra wọn mọ́.
Ó tí wọ́n wò pé kí ló dé pẹ̀lú Black Lion? Black Lion máa ń sọ̀tọ̀ and he cares less. Àṣé nǹkan wà tí Black Lion dì wọ́n lọ́wọ́ mú fún wípé
Wọ́n ní nǹkan kan wà tí Black Lion ń di ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́wọ́ mú fún. Nǹkan kan wà tí Black Lion ń di àfàjẹ̀lì lọ́wọ́ mú fún, kò fẹ́ kán máa ráyè lu jìbìtì yẹn. Òun ni wọ́n ṣe eight Black Lion. Ìkan náà ni ó lè ní gbogbo wọn o. Irú kankan ọgbà ọ̀wẹ́ ní gbogbo wọn, ó lè ìkan ògbé kankan ní gbogbo wọn o, nítorí wípé owó yẹn ò fi sọ́dọ̀ Black Lion, wọn ò fa Black Lion mọ́ra. Ẹ mọ nǹkan tó ń dùn gbogbo wọn sìn mí pé wọ́n mú Ìjìnlẹ̀ Marcus, wọn ò mú mọ́ra, wọn ò mú Black Lion, wọn ò mú mọ́ra. Àwọn apá kan ni wọ́n lọ ná owó yẹn. Ṣe ti understand? Ó wá àwọn apá kan tí wọn ò mú mọ́ra yẹn, àwọn ló wá ń fẹ̀dí àwọn tí wọ́n ń kó owó òmìnira, tí wọ́n ń kó owó yẹn jẹ, àwọn náà wá ń fẹ̀dí wọn síta. Tó bá jẹ́ pé wọ́n mú àwọn náà mọ́ra ni, ẹ ní gbọ́ nǹkan kan. Àwọn náà ti kólè táwọn náà máa kó jẹ, wọ́n ti kó jẹ o. Owó tẹ máa pọ̀ àbẹ́ ń ṣá.
Tí ìyá yìí náà fún ìyá wa onítorí máa wọ.
Ẹ Ìjìnlẹ̀ ló ń sọ̀rọ̀ yìí o, ẹ gbọ́ bí dáadáa o. Ìjìnlẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń bì í sìn, wọ́n fi ń bá ṣóyẹ kórí bẹ́ẹ̀ àti àfàjẹ̀lílì. Gbogbo nǹkan tẹ́ ń gbọ́ yẹn, àwọn náà fi ń bá wí o. Ẹ máa gbọ́rọ̀ tí Jìnlẹ̀ ń sọ lọ, ẹ máa gbọ́ ọ. Ẹ dúró náà, mi mọ̀ bóyá àwọn tó wà ń lé gan aníkẹ́ bá wa tẹ yes, bóyá ẹ ń gbọ́ wa clearly. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa clearly, ẹ bá wa tẹ yes so that a máa lè mọ̀ wípé ẹ ń gbọ́ wa clearly. Ààrẹ nìkan kan kó bá wa tẹ yes. Àwọn èèyàn dẹ́ẹ̀dẹ́, àwọn èèyàn ń wò wá ń bí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ yes. Àbẹ́ ẹ gbọ́ wa ni? Mo dẹ̀ mo nígbàgbọ́ tó yẹ pé ẹ gbọ́ wa ni, àwọn èèyàn ti kúrò lórí ètò yìí náà. Àwọn èèyàn dúró sórí ètò, but a níka ẹ bá wa tẹ yes ká fi mọ̀, torí kíní yẹn ò loud dáadáa, so that máa mọ̀, a fi máa mọ̀ bóyá ó kí ẹ̀ ń gbọ́ wa, torí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yékéyéké. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ Ìjìnlẹ̀ lọ.
A ti sọ fún àwọn Yorùbá nǹkan tí a sọ yìí ni wípé kọ́ lè wà very careful. Àwọn ọgbà kò sọ gẹ́gẹ́ bí a ṣe sọ, ṣe sọ, the truth sets you free. Wọ́n wá síbí láti tàbùkù ẹnikẹ́ni kò jẹ́.
Ẹ gbọ́ Ìjìnlẹ̀ ń sìn, ó lóò wá síbí láti tàbùkù ẹnikẹ́ni. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń bá wí o.
Pé nǹkan táwọn fi ń sọ̀rọ̀ yìí sí ni wípé àwọn fẹ́ kí àwọn tó bá ń dáwó kán máa dáwó sí the right place. Wrong place ní gbogbo ibi tó ń dáwó sí látọjọ́ yìí, lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, lọ́dọ̀ àáfà Jẹ̀lílì. Gbogbo owó tẹ́ ń dá fún àwọn yẹn, àwọn yẹn fi ń ṣararin dín ní. Ìjìnlẹ̀ máa kọ̀ sí wá ń sọ sí pé òun ò wá láti wá tàbùkù ẹnikẹ́ni. Ìwọ tó ń ṣá, ìwọ tó rí ẹ ò pé, ìwọ tó jẹ́ pé gbogbo yín sì jọ máa tàbùkù ara yín, nǹkan tó so gbogbo yín pọ̀ máa tú yín ká ní. Ẹ̀yin ò mọ̀ wípé kò sí ọbẹ̀ tẹ́ bá fi àbòsí ko náà, tó yẹ pé àbòsí lẹ fi ko náà, kò lè jiná. Kàkà kó jiná, ó máa máa rúpa náà ni. Ẹ máa yí pin ni. Ṣé ẹ fi pé gbogbo orí náà máa ń ba yí ẹ̀ jẹ́ ni? Ẹ fi pé gbogbo orí ni wọ́n máa ń yẹ̀yẹ́ ni? Kì í ṣe gbogbo orí, kì í wá ń ṣe gbogbo orí irú àwọn orí tó jẹ́ wípé wọ́n ń jà fáwọn mẹ̀kúnnù. Ẹ rí ẹ̀sìn yín ni, ẹ dẹ̀ tí ṣẹ̀sìn, ẹ máa ṣẹ̀sìn, ẹ máa gbọ́rọ̀ ìjìnlẹ̀ lọ.
Careful. Torí àwọn tí wọ́n sanwó, because a lot of people ló ń complain pé àwọn ò ní response láti ọ̀dọ̀
Ṣe gbọ́, ìjìnlẹ̀ sọ wípé àwọn ẹ̀mọ́kan tí mo fi ń pọ̀ sí ẹ̀, torí pé kíní yẹn ò loud dáadáa, so that mo fẹ́ máa explain fún yín. Ìjìnlẹ̀ sọ wípé àwọn èèyàn ń san owó, ṣùgbọ́n àwọn èèyàn ò rí receipt. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti lọ sí àkáǹtì àti Jẹ̀lílì, inú àkáǹtì tí wọ́n lówó ń wọ̀. Kí ni mo sọ? Inú àkáǹtì ṣó yẹ kó ya wèrè àti Jẹ̀lílì ní owó ń wọ̀. Ó ní ìjìnlẹ̀ wọn ń sọ sìn wípé nǹkan tóun fi jáde ni wípé òun ò fẹ́ kí àwọn èèyàn máa sanwó sí Adé Ọ̀yọ́. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa.
Email lóun rí acknowledgement. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sanwó tí wọ́n rò pé àwọn sanwó sínú òmìnira, tí wọ́n sanwó sínú òmìnira.
Ṣẹgbọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló ń san owó tí wọ́n rò pé àwọn sanwó sínú àkáǹtì òmìnira, tó dẹ̀ jẹ́ wípé wọ́n sanwó yẹn sínú àkáǹtì òmìnira, tó jẹ́ wípé gbogbo owó tí wọ́n ń san, inú àkáǹtì tó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń wọ̀. Gbogbo owó tí wọ́n ń san, inú àkáǹtì àáfàá Jẹ̀lílì ló ń wọ̀. Àwọn fi ń ṣararin dín. Ẹ jẹ́ kájọ wá béèrè lọ́wọ́ ara wa, kí wá lẹ́fàánú èje àwọn tó ti kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀ lówó tí wọ́n ń san, tí ẹ wá fi ẹnu bàkáǹtì yẹn jẹ́, kí wá lẹ́fàánú èje owó tẹ̀yìn wá ń san sì ṣe bẹ́yìn lẹ wá ń ná sìn, ayé yín máa sá, ó máa ṣá prápra.
Have to come out. We have been covering this for a very long time. And láti come out, kò sí ẹni tó gbọ̀n nígbà, kò sẹ́ni tó fẹ́ ṣe rí nǹkan tí.
Ẹ gbọ́ nǹkan tí Jìnlẹ̀ sọ ni. Ó lóun ti mọ̀ for so long time pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó lè ní. Ó lóun ti mọ̀ for so long time Jẹ̀lílì pé ó lè ní, pé gbogbo owó tó ń dá pé àwọn ni wọ́n ń ná, pé bò ó tètè fẹ́ sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ ń sìn. Wọ́n ní tó bá débi sísu, tó bá dojú sísu, fùrọ̀ àlà. Òun wá ń ṣàlàyé sí pé ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ sí, òun gbọ́dọ̀ sọ. Ó dẹ̀ ẹ rí pé olórí burúkú làwọn people yìí. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ń dáwó sí wrong place látọjọ́ yìí, ó sọ jáde. Ó dẹ̀ mọ̀ òtítọ́ bọ̀, ó dẹ̀ dákẹ́, ó jẹ́ kán máa dáwó sí wrong place. Who is fooling who?
Ṣe ní nǹkan tí a ń ṣe ta fún bá èèyàn jẹ́ òun náà nìyẹn. Òun náà nìyẹn ta fún bá ṣe. A ṣe láti tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n fún àwọn èèyàn wa kó má bàa kó sí ọwọ́, òun náà ni a ṣe ṣe.
Ṣe gbọ́, ó ní ṣòó táwọn ṣe lánàá yẹn tán fi fẹ̀dí àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tán fi fẹ̀dí wọn síta àti àfa Jẹ̀lílì. Ó ní àwọn ò ṣe láti fi tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn ṣe láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ ibi tán máa máa dáwó sí. Gbogbo owó tẹ́ ti dá nípa òmìnira 2022, àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló fi ṣararin dín àti àfa Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan. Wọ́n fowó yín lánu. Ṣe mọ̀ pé tí obìnrin ò bá dẹ́lé ọkọ méjì mẹ́ta wò, kò ní mọ eléyìí tó dáa? Ṣèbí àwọn bàbá olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, ẹ àwọn yẹn ní àgbà yahoo, àwọn yẹn ní ò mọ̀ ṣe, àwọn yẹn ni wọn ní template lọ́wọ́. Ẹ àwọn tó wá ní template lọ́wọ́ ń sìn, Dúpẹ́ Onítìrí firọ́ jayé, firọ́ kàtíkè, firọ́ lògbà. Template tó ní lọ́wọ́ náà sì ni wípé kẹ́ ẹ máa dáwó sádé Ọ̀yọ́. Kí ni mo sọ? Template tó ní lọ́wọ́ náà ni wípé kẹ́ ẹ máa dáwó sádé Ọ̀yọ́. Gbogbo nǹkan tó ń ṣe kó má ní àyọrí sí rere kankan.
A ti sọ ó ti kúrò níbẹ̀ ni àtúnpadà sórí ẹ̀rọ ṣẹlọ́rùn.
A kú ètò.
Nítorí
Ojú òní sí gbogbo wa. Ṣe rí ojú tì í, Lálẹ́ yìí.
Ah, ìyá yìí, ojú ò tí ẹ̀gbọ́n kan tí ìyá yẹn sọ ni ṣé òtán ṣe lórí ọ̀dọ̀ ìjìnlẹ̀ lánàá nìyẹn o. Ó ní ojú tí òun lálẹ́ yìí, ojú ò tí tì yín. Ah, yìí tẹ̀ tí rí nǹkan kan ṣe eré tó ta kàn ń ṣe yìí, a kàn bá ń ṣe lórí eré ọwọ́ la sì ń bá ń ṣe. A sì máa wá ṣe orò ìdílé, orò ilé gidi. Ah, ọjọ́ tí wọ́n máa ṣe orò ilé fún yín, ọjọ́ tí wọ́n máa ṣe orò ilé fún yín, ayé yín máa bàjẹ́ sórí Facebook ńjọ́ yẹn. Máa mọ̀mọ́ wà ráyè yín ni tí màá wá ṣe orò la máa wá ṣe, a máa ṣí gbogbo yín nídìí látòrí ìyá yín. Ẹ ẹ mo dúpẹ́ Onítìrí, látòrí olórí yín désàlẹ̀, a máa ṣí, a máa fi orò ẹ mọ̀ tó máa ní wọ́n fẹ́ forò léyàn kúrò nílùú, a máa fi orò lé kúrò lórí Yorùbá Nation. Ẹ má tún sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ láíláí. Ṣe ní gbogbo ilé tá à ń ṣe fún yín, a kàn bá ń ṣe orí ọwọ́. Confam, ayé yín ó máa bàjẹ́ sórí Facebook.
Èyí ni wípé ṣẹ́rí tó bá yẹ ká ti bọ́ ọgbọ́n tá a bá bó bò bọ́ ń bẹ̀, tó máa ń dùn èèyàn ló jẹ́ kí bàbá máa ké. Ẹkún ayọ̀ rẹ̀ ló máa já sí lágbára ọlọ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ké.
Ẹ má jà sọ̀rọ̀.
Àsọ̀rọ̀ ẹjẹ́ afẹ́sì reality ẹ má jẹ́ ẹjẹ́ bá.
Kí ló máa ń ṣe ìjìnlẹ̀? Ìjìnlẹ̀, jẹ́ kán sọ̀rọ̀ náà. Ìjìnlẹ̀ ń sọ fún ìyá yẹn pé kán má sọ̀rọ̀, kán má sọ̀rọ̀. Ìgbà wo lẹ̀ ní sọ̀rọ̀? Ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ẹ ṣe é fi pé gbogbo àwọn tí wọ́n tán dáwó, àìmọye nǹkan tó sì máa ṣẹlẹ̀. Àní mo ti sọ́ngbà kan pé wàláì ẹ ní lè wá sórí Facebook láti wá ṣètò mọ́, nítorí pé ẹ ní àwọn ọmọ Yorùbá ò fẹ́ gbọ́ yín mọ́, nítorí wípé ẹ ní rí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ mọ́. Confirm ni, ó kù kékeré fún yín, ó kù kékeré. Ẹ ní lè wá jáde láti wá sọ ètò, ẹ máa máa sá káàkiri ni, nítorí pé gbogbo àwọn tẹ́ gbowó lọ́wọ́ wọn, wọ́n fẹ́ gbowó wọn padà.
Mi ò sọ púpọ̀, ọkọ̀ máa sọ díẹ̀.
Ìjìnlẹ̀, jẹ́ kán sọ̀rọ̀ jọ, ẹ̀yin aláyé rírùn.
Ṣé bí wọ́n sọ pé kò kí n fẹ́ ẹ̀ máa lójú pé ó pọ̀ lọ́wọ́? Ó yẹ kí n máa gbéra mi dání àwọn ọmọ bí mo ṣe tó ẹgbẹ́ ọ̀rọ̀ púpọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣe rí káàbá sí ìmú pé ká rí òótọ́ sí ìrìnàjò láàárín kò ní rọgbọ o.
Òun náà la ṣe sọ fún àwọn èèyàn wa kán lè fi.
Àwọn ọmọ tí wọ́n sọ̀rọ̀ ọ̀sán Amẹ́ríkà làwà. That is in America. We face the reality. We face.
Ẹ jọ, ẹ má bínú ẹ̀yin ìyá mi, ẹni tó pè wọlé yẹn, ẹ lè pè wọlé tẹ bá fẹ́ pè wọlé. Mi ò fóònù yẹn ń sìn, mi ò rí kọ́ yẹn tẹ́lẹ̀. Ẹ lè tẹ bá pè wọlé sìn, màá pick ẹ̀, ṣẹ gbọ́ yà.
The way we see it. Ẹni tó bá ṣe màgòmágó ní wáyé máa wẹ̀ mọ́, wọ́n máa gbé ẹ̀ bá àwọn lọ sẹ́wọ̀n pọ̀ ẹ̀ náà. Kò tọ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tí ọba ti bá lè yọ̀dà ó dà ó dà tó bá ti nífẹ̀ẹ́ owó kò dá o. Mo sọ̀rọ̀ báyìí lórí owó.
Gbogbo ọ̀rọ̀ tí atótónu ta ti ń gbọ́ látàárọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti àfa Jẹ̀lílì náà ń bá wí o. Gbogbo ọ̀rọ̀ tí Ìjìnlẹ̀ ń sọ látàárọ̀ pé àwọn kan ń gbowó òmìnira, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti àfa Jẹ̀lílì náà ń bá wí o, torí kíní yẹn ò clear dáadáa so that ẹ máa lè understand. Ìjìnlẹ̀ Marcus ló ń sọ̀rọ̀ yẹn, ṣé ẹ ti understand? Yeah.
Ẹ jẹ́ ká ṣọ́ra gan-an. Ó gbèyàn sí ẹlẹ́gbẹ̀ẹ́. Ó ń tàwọn yẹn bá tiẹ̀ bá ẹ sọ, wàá wò ẹni ò bá tẹ̀lé o. Wọ́n lè máa gbà o. Kí ni yẹn ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ tipẹ́tipẹ́tipẹ́ tí bọ́tẹ́mi kò fẹ́ sọ.
Ṣe gbọ́, wọ́n ní kinní yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́, wọ́n ti ń gba owó yẹn tipẹ́tipẹ́. Àáfàá Jẹ̀lílì àti ẹ̀gbọ́n wọn ní bá a ṣe gbọ́ nìyẹn o. Wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n ló ti kó hòtẹ́ẹ̀lì. Ah, ayé yín máa, ẹ̀yin ọmọ Yorùbá tí yín máa bá yín o. Bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, àkúkú mọ̀. Bó dẹ̀ jẹ́ tòótọ́, bó jẹ́rọ́, kò sí gbogbo ẹ̀ náà. Ok, ẹ̀wọ̀ ilé, ẹ̀wọ̀ àṣírí wọn tó ń eléyìí tó ń tú nìsín. Bó tó ayé pé ó ti fowó yẹn náà kó hòtẹ́ẹ̀lì lóòótọ́, tó ti lọ ṣe àwọn gbóhùn kan tẹ́ fowó yẹn ṣe, àṣírí yín máa tú. Bọ̀ hòtẹ́ẹ̀lì tán ló kọ́, bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, ṣe mọ̀ ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kan á dì kan. Eléyìí tá a bá rí proof, ẹ rí pé a rí proof eléyìí sìn, ọ̀rọ̀ wọn la gbé wá sójú yín sìn. Eléyìí ò ní kò ní màgòmágó. Àwọn tó jọ wà nínú caucus, tó jọ ń ṣe meeting, tí wọ́n jọ ń ṣe ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ tán ṣe náà ló tú wọn ká. Ṣe rí pé ọ̀rọ̀ ìjìnlẹ̀ lẹ́ ń gbọ́ yẹn, voice wọn lẹ́ ń gbọ́ yẹn, eléyìí ò ń ṣe màgòmágó. Ṣe ti understand? Ọ̀rọ̀ pé bóyá ó kó hòtẹ́ẹ̀lì yẹn, nǹkan tá a bá rí ní 100%, a gbọ́dọ̀ wá sọ. Ṣe ti understand? But tá a bá rí kodoro pé tòótọ́ ni, a máa gbé wá fáyé. Kí làwa wà fún?
Lórí ọ̀rọ̀ táìsì mo bá níbẹ̀ ni wípé àwọn tó bá ẹjẹ́ ẹgbẹ́ àkáǹtì rẹ̀ síta pátápátá, every time kẹ́ máa gbé ta kẹ̀dẹ̀ pé tí wọn náà síta. Ẹni tó bá yẹ fún wọn lọ́wọ́ o, àwa yọ̀.
Ẹ dóná, mo fẹ́ béèrè nǹkan kan ná.
Account wo náà tún ní kán máa gbé síta náà? Mo sọ̀rọ̀ ẹ lórí ètò tí mo ṣe lánàá. Account òmìnira wo lẹ́ ń dáwó fún ná? Ẹ ṣe ń dáwó sádé Ọ̀yọ́ bí tí ò sọ́nà, ọ̀nà tó ti dí tí ò sọ́nà ń bẹ̀. Ẹ ṣe láìkẹ́ máa dáwó sí ibi tí ò sọ́nà, tó yẹ pé àwọn tí ẹ ń dáwó fún, àwọn náà náwó yẹn. Ibi tó yẹ central account tó yẹ kẹ́ ẹ dáwó sí gangan, tó jẹ́ wípé owó tó bá wọnú central account ìyẹn la fẹ́ lò fún Yorùbá Nation, tó jẹ́ pé owó tó bá wọbẹ̀, owó yẹn ò ń ṣe owó tó fẹ́ ná, owó tó fẹ́ fi ṣe ìgbélékè ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá máa fi dúró ni. Àwọn tó ń sọ wípé account central account yẹn ò da, àbí ṣèbáwọn náà gbé ka account òmìnira sílẹ̀ ńsìn? Òmìnira account gbé sílẹ̀ ńsìn, kí ni àbáyọrí ẹ̀? Débi wípé ẹ wo ọ̀rọ̀ tí àáfà Jẹ̀lílì sọ tó ń káàkiri orí Facebook láti bí ìjẹta sí ìjẹrin. Nínú ọ̀rọ̀ tí àáfà Jẹ̀lílì sọ, ó ní àwọn adelé wọn, àwọn sọ́jà tí ìyá Kogi tó ń peṣẹ́ fún lọ́jọ́ yẹn ṣàrí, tí ìyá sọ́jà, ìyá Kogi tó ń peṣẹ́ fáwọn sọ́jà yẹn, ó ní àwọn sọ́jà yẹn, ẹ wò bọ́n ṣe múra, ṣé aṣọ tó yẹ kán wọ̀ nìyẹn? Ó ní débi wípé àwọn sọ́jà yẹn ò ní búùtù lẹ́sẹ̀, àwọn dẹ̀ ń dáwó. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń àfẹ́ understand ọ̀rọ̀ yẹn mọ́? Àwọn ìjìnlẹ̀ jáde ń sìn, wọ́n ní àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń kówó jẹ, àbí wọ́n láwọn àfáà Jẹ̀lílì ló ń kówó jẹ. But ọ̀rọ̀ tí àfáà Jẹ̀lílì sọ jáde, voice call tó ń káàkiri yẹn, àfáà Jẹ̀lílì náà ń sọ. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn, bí ẹni pé àwọn àfáà Jẹ̀lílì náà mọ nǹkan kan nípa owó tó ń kó jẹ. Ta ló wá ń kówó jẹ o? Ẹ wo, àrá máa pa gbogbo yín. Gbogbo wa yìí, a lè sùn ká kọrí síbì kan náà. Ṣe ti understand? Àwa kan ń tẹ̀lé yín bó ṣe ń lọ. Àní ó máa ṣe, ó máa lẹ́tìkẹ́ lórí Facebook yìí gidi ni o. Àyẹ̀ṣẹ̀ ṣẹ́ rí, àwa gan máa bẹ̀rẹ̀ àṣírí ńlá part one. Àwa ṣẹ́rí àṣírí ńlá tí ó máa fẹ́ dé 1,000, nítorí wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sì máa jáde, ó máa wá tẹ̀ sí ìyá yín lójú. Ẹ lọ kọ́ sílẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ máa tẹ̀ sí Modúpẹ́ Onítìrí, tó máa yàkàyàkà Modúpẹ́ Onítìrí. Ìjìnlẹ̀ máa yàkà ẹ. Gbogbo yín yẹn, ọ̀rọ̀ yín ò lè yéra yín. Báwo lọ̀rọ̀ yín ṣe fẹ́ yéra yín?
Ṣùgbọ́n eléyìí táwa gbà fún ilẹ̀ wa yìí.
Ilẹ̀ yín wo lẹ́ ń gbowó fẹ́ yín ó lè? Àti ẹ̀rí àrí comment kankan mọ́. Àwọn Facebook ti gbé comment sá lọ.
Ṣé o gbọ́ Yorùbá mi? Ẹ lè fún ẹ lówó, kò sí kan tó bá jẹ. Èmi kì í fún yàn ní nǹkan kí n sọ fáwọn èèyàn pé mo fún ẹ ní nǹkan. O tún borí ẹni yẹn. Ègún Kristian tó gbé nǹkan tó.
Ṣé kí ni ìṣá ṣé ó rẹ̀ ṣá? Àwọn ìjàjà òmìnira, àwọn kan náà ń gba owó.
Ṣe gbọ́? Aláǹjàjà òmìnira, àwọn kan dẹ̀ ń gba owó, wọ́n fi ń ṣararin dín. Ah, e dey sweet me.
Wọ́n lè ń dá àkáǹtì owó sọ́tọ̀. Ṣé kí ni make sense ṣá? Kí ni ibi tí mo ti wọ́n jókòó nígbà kan ní sọ̀rọ̀ pé kí ni àwọn èèyàn wá ń ṣe ní ibi tó wà tó ń dá owó, tó ń dẹ̀ gba receipt, tó lè sì jókòó síbẹ̀, tó lè sì dáwó síbẹ̀?
Ṣe gbọ́? Nígbà táwa ń sọ fún pé kẹ́ ẹ má dáwó síbẹ̀ mọ́, ẹ rò pé bóyá àmọ́ nǹkan tá ń sọ. Àwọn ará wọn ni màá fi kíní yẹn sẹ́yìn ẹ̀ tún máa tún gbọ́ díẹ̀. Ó ní owó kí lẹ ń dá, owó tẹ́ ń dá tí wọn ò fún yín ní receipt. Àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ ò fún yín ní receipt, àáfàá Jẹ̀lílì ò fún yín ní receipt. Àwọn owó yẹn ń wọ account tiwọn. Bọ̀bọ́ yìí wá ń béèrè lọ́wọ́ yín pé owó kí lẹ ń dá. Ṣe rí pé kankan náà ni ṣe bá wà jáde, á sọ fún pé kẹ́ ẹ má dáwó síbẹ̀ mọ́. Àwọn míì tó bá ń gbọ́rọ̀ yẹn nígbà tí wọ́n ṣe ètò yẹn lánàá, wọ́n á ní kí ló ń ṣe bọ̀bọ́ yìí, mo ṣe máa ní kán má dáwó síbẹ̀ mọ́. Ṣe bára wọn náà ni wọ́n jọ ń sọ sìn wípé kí wọ́n má dáwó síbẹ̀ mọ́. Ẹ tí understand? Ṣe bí ara wọn náà ni wọ́n jọ ń sọ sìn wípé kí wọ́n má dáwó síbẹ̀ mọ́. Ṣe rí pé ẹ ti wọ one chance? Gbogbo ẹ̀yin òmìnira, ah, ẹ ti wọ one chance. Nǹkan tó kàn ń dùn mí ni wípé àwọn ìyá oníyàá tán wà nínú òtútù, tí wọ́n ń ṣiṣẹ́ bí ojí ojí mi, tí wọ́n ń kówó fún yín, àwọn ìyá ìdẹ́ ń wò wípé àwọn ti pẹ́ lájò, wọ́n ti bímọ sájò, wọn ò fẹ́ kú sájò. Wọ́n mọ̀ pé táwọn ò bá lọ lẹ́sìn tí wọ́n ti tán nìyẹn. Ìwọ tó wà nílùú òyìnbó tó káwọn ọmọ ẹ lọlé, ó ti parun nìyẹn. Wọn ò dẹ̀ fẹ́ parun. Wọn lè ṣe ráwọn ìyá yẹn tí wọ́n ń dá owó lójú méjèèjì. Tán bá ti gbọ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation báyìí, wọ́n máa dá owó. Ṣùgbọ́n ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó yẹ kán ṣe bẹ́ẹ̀ fún yín.
Ṣèbẹ́ ẹ̀yin ìyá yìí náà, gbogbo ẹ̀yin ìyá tẹ́ dáwọ́ yìí, wàláì tí kò yín kan táwa gan ṣe, ó yẹ ká jẹ́ kán náwó yín. Ó kàn yẹ pé ojú tiwa náà ò gbọdọ̀ gbá ni, ojú tiwa náà ò gbá ni, nítorí pé ẹ̀yin ìyá àti bàbá tẹ́ ń dá owó yìí náà lẹ máa ń wà lórí ṣóṣó yẹ kó rí, ṣó yẹ kó ya wèrè, tẹ́ máa máa sọ̀rọ̀ àlùfàǹṣá, tẹ́ máa máa pè wọlé, tẹ́ máa máa ṣépè fún bàbá wa Professor Banji Akíntóyè, tẹ́ máa máa ṣépè fún bàbá wa Olóyè Sunday Igboho, tẹ́ máa máa fẹnu ìbàjẹ́ kan àwọn World Media Organization. Àbẹ́yìn kọ́ lẹ pè wá ní ìdààmú? Kí náà tiẹ̀ máa ń pè wá ná? Ẹ̀yin lẹ sọ wá ní Wàhálà Media náà. Orúkọ wo lẹ fi pè wá? Àwa tẹ̀dẹ̀ ń pè ní Wàhálà Media, àwa tòótọ́ ni wàhálà ni wá fún ẹ̀yin ọ̀dàlẹ̀, nítorí pé àwa World Media a wà lọ́rùn yín báyìí. Àwa World Media Organization a wà lọ́rùn yín báyìí, àní fi lọ́rùn lẹ̀, nítorí wípé àwa gbé òótọ́ dání. A mọ̀ wípé irọ́ la lẹ́yìn dẹ̀ gbé dání. Irọ́ àti òótọ́ òjò wọn lè jọ dúró sójú kan, kò possible kí irọ́ àti òótọ́ kan jọ dúró sójú kan. Báwo ló ṣe possible? Kò pọ̀.
Wọ́n gba receipt, kì í ṣe pé òun kì í gba receipt tí wọ́n account ní ìgbélẹ̀ fún wọn, account wọn wá ń sanwó sínú ẹ̀. Wọ́n àwọn èèyàn wa tó ń sanwó síbẹ̀ tó máa ń sọ pé àwọn ò rí receipt tó bá wọn.
Bàbá kí n sọ̀tọ̀ ẹ jẹ́ sọ bó ṣe máa ń ṣe fún wọn. Wọ́n ní kán dá owó yẹn, wọ́n wá fún ọ lówó yẹn, wọ́n náà máa bá wọn sọ sínú òmìnira kan. Ọ̀rọ̀ yìí wọ̀ lórí ẹ̀ gan.
Black Lion yẹn ló ń sọ̀rọ̀ yẹn, idiot tó wà lamẹ́ríkà yẹn, Black Idiot Lion tó máa ń bú ẹgbẹ́ àwọn bàbá ẹ̀. Ẹ̀ tó jẹ́ pé a gbọ́ story Black Lion tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ìgbà tó wà kékeré, wọ́n ló máa ń na bàbá ẹ̀. Wọ́n ló máa ń na bàbá àti ìyá ẹ̀ ni. Nǹkan tí Black Lion ti ń ṣe láti kékeré, òun ló sọdà, òun ló mú dàgbà yìí o. Òun ni ò jẹ́ kó mẹgbẹ́ bàbá ẹ̀ lẹ́ni tó yẹ pé ó máa ń na ìyá àti bàbá ẹ̀. Wọ́n ní ní àdúgbò tó gbé, aláwọn tó mọ̀ tí wọ́n fún wa ní story ẹ̀, wọ́n ló máa ń na bàbá àti ìyá ẹ̀ ni. Bá a ṣe gbọ́ gan, wọ́n lóun ló fún ìyá ẹ̀, wọ́n ní ojú ìyá ẹ̀ kan ti fọ́, ìyẹn Black Lion. Wọ́n lóun ló fún ìyá ẹ̀ ní ẹ̀ṣẹ́ lójú, ìyẹn Black Lion ẹlẹ́rìí tó ń sọ̀rọ̀ yìí. Nítorí wípé nǹkan tó máa ń ṣe láti kékeré, òun náà ló jẹ́ kó máa bú bàbá wa Professor Banji Akíntóyè, òun ló jẹ́ kó máa bú bàbá wa Olóyè Sunday Igboho. Black Lion yẹn ló ń sọ̀rọ̀ wípé ṣé wá jẹ́ ẹjẹ́ wọn ṣọ́ọ̀kì yín, ṣé wá rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà. Ó dàbí ọ̀rọ̀ tí mo sọ sẹ́ tí mo sọ tẹ́lẹ̀ ni mí ìpè wọn pè wọ́n sí, olè ní gbogbo wọn, olè ló mẹ́sì, olè tọ̀ mí ìpè wọn pè wọ́n sí. Tó bá jẹ́ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Jẹ̀lílì wọ́n pè wọ́n sí ni, ẹ̀ ní gbọ́ nǹkan kan. Èyí lè ta àjọ ń sọ yìí náà nínú ọ̀rọ̀ tí Jẹ̀lílì sọ, Jẹ̀lílì náà sọ pé àwọn kan kówó jẹ àti ìmọ̀ àwọn tó kówó jẹ, ni pé ọ̀rọ̀ yẹn máa lẹ́tíkẹ́, ọ̀rọ̀ yẹn máa ṣe kí ni, ó máa lẹ́tíkẹ́ seriously ni, nítorí pé àwọn Jẹ̀lílì náà sọ wípé àwọn kan kówó jẹ, àwọn Ìjìnlẹ̀ Marcus, àwọn Idiot Lion, àwọn kan náà sọ pé àwọn kan kówó jẹ. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn máa lẹ́tíkẹ́ seriously? Orí Facebook máa laná.
Because ẹgbẹ́ bàbá mi bí àkàrà ẹ̀kọ́ sọ̀rọ̀ kan. Tó bá rántí bàbá mi jìjẹ, sọ pé mo sọ pé bàbá kan ń san $1,000, bàbá yóò rántí tó sọ pé ó sọ $1,000.
Ṣẹgbọ́n ẹ̀gbọ́n kan tí bọ̀bọ̀ yìí sọ, ó ní kí Ìjìnlẹ̀ kó jẹ́ kó ń sọ̀rọ̀. Ó ní ìyá kan san $1,000. Àwọn ìyá oníyàá, ẹ wá ń gbé àwọn ìyá ẹ̀ ní mà, ẹ ń gbé wọn ní màhẹ́, àrá ló máa pa gbogbo yín. Ẹ ń gbé àwọn ìyá oníyà. Ok, irú ìyá tó san $1,000 yẹn, ẹ mú iye àwọn ìyá tó san $1,000, $2,000, nítorí wípé kí ìran wọn lè kó lóko ẹrú. Ó dẹ̀ dàbí ẹ̀ṣẹ́ rí gbogbo ẹ̀yin ìyá yẹn, ó dáa fún yín gangan bẹ́ẹ̀ ṣe sanwó sádì Ọ̀yọ́. Ó dá nǹkan tó dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, tí nǹkan ò bá tí wọnú ojú yín báyìí, ẹ kì í gbọ́n. Báwo lẹ ṣe fẹ́ gbọ́n? Nígbà táwa ń sọ fún yín nígbà yẹn, tá ń jáde fún yín, ẹnu burúkú lẹ fi ń kàn wá. Àbí ẹ tí ẹ kẹ́ sanwó sádì Ọ̀yọ́, ẹ gbọ́dọ̀ sanwó sádì Ọ̀yọ́ ni. Gbogbo yín sìn, wọ́n ti fi ṣara rin dín. Ó mà ṣe o. Wọ́n ti fi ra pancake, wọ́n ti fi ra cream, wọ́n ti fi ra wig. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ti fi ẹni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni kó ń change wig lójú méjèèjì, ló ń change wig, ló ń ra cream. Owó yín ló fi ń ṣara rin dín. Àwọn tí yóò gbọ́n ló máa kọ́ àwọn tó gbọ́n. Bẹ́ẹ̀ ni.
Tó sọ pé ó sọ $1,000. Bàbá lè rántí padà. Ṣùgbọ́n nígbà tó sọ $1,000 yẹn, nígbà yẹn ó ní ìjọ tó sọ fún mi. Nígbà yẹn pé nínú ìjọ kan tó ń sẹ́yìn owó sí ẹ. Nígbà yẹn ó wá tí receipt. Wọ́n pé
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ síbẹ̀ yẹn. Ṣó yẹ kó wá dáa fún bàbá mi tó kọ́ yìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè Jẹ̀lílì olè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè. Ẹ máa bá mi kọ síbẹ̀ yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè Jẹ̀lílì olè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè Jẹ̀lílì olè. Ẹ máa bá mi kọ síbẹ̀ yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ kékeré yahoo. Ẹ máa bá mi kọ síbẹ̀ yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ kékeré yahoo olè. Ẹ máa bá mi kọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí gbogbo ẹ̀yin tẹ́ wà bí mo fẹ́ rí comment yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, olè Jẹ̀lílì olè. Ẹ Dúpẹ́ Onítìrí olè. Ẹ Ìjìnlẹ̀ Marcus olè. Ẹ Black Lion olè. Gbogbo wọn, ẹ bá mi kọ síbẹ̀.
Wọ́n sọ pé pẹ́sẹ́ ló fún mi ní ẹ̀rí sẹ́yìn ló fún mi rẹ̀ ó lè mi báyọ̀ ṣe kankan, ẹ̀yin máa ṣe fúnra yín, ẹ bá mi má ní ẹ̀ bá yín ṣe àjọ lọ sí báńkì. Nǹkan tí mo sọ fún mi nìyẹn. Àmọ́ ẹ̀ ṣáà ó ṣáà tiraka tiraka tiraka. Ó dà.
Yà, ẹ ṣé gan bàbá mi, bẹ́ẹ̀ ṣe ń bá mi kọ́ yẹn, ẹ ṣé gan. Yà, ẹ máa bá mi kọ́ síbẹ̀. Ọlámilékan Ṣóbò. Yà, ẹ máa ṣó yẹ kó rí bẹ́ẹ̀, o lè gbé wiri o lè Jẹ̀lílì o lè á dáa fún yín. Ẹ ṣé gan, inú mi ń dùn. E dey sweet me, inú mi ń dùn gan bẹ́ẹ̀ ṣe ń kọ́ yẹn. Ẹ mọ̀ pé àwọn náà ṣe ń ṣe ní last year nìyẹn. Wọ́n ló máa lẹ́tí kẹ́ gan o. Wọ́n yẹ̀yẹ́ ẹgbẹ́ bàbá wọn. Àwọn ò tí ì ṣe nǹkan kan fún yín. Ìjìnlẹ̀ Marcus olè, gbogbo wọn olè ni wọ́n. Kí lórí ko lórí burúkú olórí wọn yìí, ìyá aláyé rírùn yìí, ìyá jálajàla, ìyá tó máa ń wà lókùú tó máa ń tafà sínú ìmọ́lẹ̀ yìí. Ẹ rán mi létí orúkọ ìyá yìí, Onítìrí, ẹ kúkúrú bìlísù. Ẹ máa bá mi kọ gbogbo wọn pátápátá lólè. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan kọ́ ló lè o. Ẹ má ṣe mistake o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan kọ́ ló lè o. Jẹ̀lí nìkan kọ́ ló lè. Gbogbo àwọn tó kóra wọn pọ̀ yẹn, olè ní gbogbo wọn látòrí orí ìyá wọn. Black Lion màálù olè, Jẹ̀lílì olè, bẹ́ẹ̀ ni.
Ṣẹlẹ̀ sí báńkì. Nǹkan tí mo sọ fún mi nìyẹn. Àmọ́ ẹ̀ ṣáà ó ṣáà tiraka tiraka tiraka. Ó dàbí nǹkan nínú family wọn ló wà bá wọn ṣe ń sìn. Nítorí náà ẹ̀ kàn tó ń gbé àìmọye tó ń sẹ́ǹtì tó dáa sí orí nǹkan kan. Ìbẹ̀rẹ̀ pé ìwẹ́ ẹ ti mo ti sún mi ti kọ́ yín báyìí, ẹ ti lè ṣe àgbà ìmọ̀.
Yà, Black Dog olè, ẹ ṣé gan.
Ṣé wọ́n rí nǹkan tí mo kọ̀?
Dúpẹ́ Àgbà yahoo, ẹ ṣé gan.
Àwọn èèyàn lè
Yà, inú mi ń dùn, mo like comment ẹni ní all member of Òmìnira 2022 are all fool and criminal. Yà, ó máa dáa fún bàbá mi Anthony Bakare. Ẹ ṣé gan, mo like comment yín yẹn. Ìjìnlẹ̀ Marcus gbéwiri ó lè ní gbogbo wọn, ẹ kọ́ síbẹ̀. Ó lè, ó lè, ìjìnlẹ̀ ó lè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó lè, Jẹ̀lílì ó lè, Black Lion ó lè, ó lè, ó lè, ó lè. Ẹ fẹ́ la ayé yín máa rún sórí Facebook. Ẹ mọ̀ pé eégún tó bá kọ́kọ́ jó, ó máa wòran gbẹ̀yìn. Ẹ máa wòran gbẹ̀yìn ni. Ìjìnlẹ̀ múgùn ó lè. Yà, àwọn ọmọdé ọ̀dàlẹ̀ yà.
Àwọn ẹ̀ ń gba owó ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà lórí ètò yìí, nǹkan kan tẹ́ ẹ lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ètò yìí, mo fẹ́ kó rìn jìnnà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò bíi one something tí mo ń wò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá mi share ètò yìí, ẹ ọwọ́ tẹ́ máa fi share ètò, ẹ ní fi ọwọ́ yẹn, ẹ ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá. Ọwọ́ yẹn ẹ máa fi yá, ẹ máa fi rà. Àwa tá ń ṣe yìí náà, a ti ń ṣiṣẹ́ kan lára ká lè kúrò nínú oko ẹrú nìyẹn. Ẹ̀yin náà tẹ́ ń wo ètò báyìí, iṣẹ́ tẹ̀yin náà lè ṣe ni pé kẹ́ comment, kẹ́ dẹ̀ bá wa pín káàkiri. Ẹ̀yin náà ti ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè á wà lórí gbogbo wa. Ẹ ṣé gan, ẹ jẹ́ á máa gbádùn ètò lọ.
Dùn ní ọwọ́ inú wọn lè dùn sí. Ó máa sọ èmi máa ti sọ fún àwọn ìlú pé kò sí kankan wálé ayé ìpìlẹ̀ sí kankan mú lọ sọ́nà.
Ẹ má ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má bínú, kíní yẹn ò loud dáadáa. Ẹ ṣáà bá mi gbà á bí ẹ bá ṣe rí. Kíní voice yẹn ò loud dáadáa. Yà, mo dẹ̀ ti try kí n tún fi sí speaker gan, but kò loud.
Ẹ̀sìn kankan a máa mú lọ sọ́nà àti wá ní ẹni tí mo ká jẹ bẹ́ẹ̀ náà láti máa padà. Ẹ wá tí wọ́n á máa wò ó pé tó bá wá padà, kí ló fẹ́ jẹ́ kó sọ nípa rẹ̀? Tó bá fi fi ìlú yìí lẹ̀, tó bá fi fi ilé ayé rẹ̀, ló jẹ́ kó sọ nípa ẹ̀? Nǹkan tí yẹ ká jẹ́ ó yẹ káwọn èèyàn máa jókòó kó máa wò ó, because ẹ máa gbó sàn, ẹ máa gbó sí ìgbà kò sí ìgbà tẹ́lẹ̀ fi ṣe o. Ẹ̀kọ́ ní ẹni àwọn Yorùbá lára jẹ́ ní ayé tí ní ara.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Jẹ̀lílì náà ń bá wí o. Gbogbo nǹkan tẹ́ ń gbọ́ tó bá ń ta sí létí yẹn, Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Jẹ̀lílì náà bá wí, wọ́n ní wọ́n ní àwọn èèyàn lára, wọ́n ń gba owó, wọ́n fi owó àwọn èèyàn ṣararin dín. Ìyẹn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa kan tá a wá já, tá a já jù wọ́n lọ, a mọ̀ pé kì í ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nìkan àti Jẹ̀lílì àti ìyá wọn. Ẹ lọ béèrè lọ́wọ́ ìyá wọn náà. Owó tí ìyá wọn ti gbà ó ń ṣe kékeré. Owó tí gbogbo wọn ti jọ gbà kì í ṣe kékeré. Owó yẹn gbogbo wọn dẹ̀ máa pọ̀ confam. Onídọ̀tí, akótilétà, olè gbéwiri, ọ̀fọ́n, olórí yahoo, onírọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi.
Sọ̀rọ̀ àwa ọmọ Yorùbá láti fi sínú àkáǹtì òmìnira, ẹjọ́ ẹjẹ́ alájú wa.
Ṣe gbọ́? Ó ní ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń fi owó sínú àkáǹtì òmìnira, ó ní ẹ jẹ́ kẹ́ ẹ la ojú yín. Àwọn náà ń sọ fún yín o, àwọn òmìnira 2022 tó ti kú láti tí ò ṣe ẹbí ọ̀nà, ṣe nǹkan tó bá ti kú kan ṣó tún lè gbèrí mọ́ ni? Nǹkan tó bá ti kú ṣó tún lè dìde mọ́ ni? Ẹ̀yin tẹ́ ń dáwó sínú àkáǹtì òmìnira, wọ́n ní kẹ́ ẹ lajú, ẹ má dáwó mọ́. Scammer wash, ẹ má dáwó mọ́, ẹ má dáwó kankan fún wọn mọ́. Olè ni wọ́n, olè ní Dúpẹ́ Onítìrí. Wọ́n wá gbá Yorùbá Nation ni, wọ́n wá ń fi owó Yorùbá Nation, wọ́n fi ń ṣara ní. Olè ní gbogbo wọn. Ṣèbí first call wọn ní gbogbo wájà, àbáwá la fọ́ọ̀jì ẹ̀ ni, àbóṣà ńlá ló wá fọ́ọ̀jì ẹ̀ fún yín ni. Ṣèbẹ́ gbọ́rọ̀ ìjìnlẹ̀, àbẹ́ gbọ́rọ̀ ìjìnlẹ̀ ń bẹ́? Ẹyẹ kí tó bá ń da, ẹyẹ tó bá ń da, àbí bá ń da padà sí tìjìnlẹ̀, kẹ́ tún gbọ́ tìjìnlẹ̀ ẹ́. Ṣe fẹ́ kí tó bá ń da padà kẹ́ gbọ́ ni? Ẹ ti understand? Àwa kọ́ la àfọ́ọ̀jẹ́ àràràbò fún wọn, àárín wọn ti dàrú. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ ẹ̀yin ọmọ yìí náà. Àwa ò ra àràbò fún wọn, àwa ò ra àràbò fún wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wọn, rìkísí àti àbòsí tó pa wọ́n pọ̀ ló tú wọn ká. Ṣé ti understand? Rìkísí àti àbòsí tó pa gbogbo wọn pọ̀ ló tú wọn ká. Ṣé mọ̀ wípé òótọ́ ló máa ń lékè? Tí irọ́ bá kọ́kọ́ dé, irọ́ á gba gbogbo ayé, irọ́ á kó gbogbo nǹkan bọ̀. Tí òótọ́ bá máa dé báyìí, ẹ́ tí òótọ́ bá máa dé báyìí, ó kàn máa dé wẹ́rẹ́ ni. Ẹ wò, ọjọ́ ló ń pẹ́, ìpàdé òun jìnnà. Gbogbo ẹ̀ náà rí bí ọdún tó kọjá, bí last year tí wọ́n ń ṣorí burúkú tó dàbí pé kò sí irú wọn mọ́. Ṣe rí pé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òun jìnnà? Ẹ wá wo àṣírí wọn sìn. Ẹ wò báyé wọn ṣe ń bàjẹ́ sórí Facebook. Ẹ wò bí ilé ayé wọn ṣe rún sórí Facebook. Àwọn tó ń pẹ nìkan ló lè, àwọn tó ń pe àwọn kan lágbà yahoo, àwọn kí wá làwọn sìn, ọmọdé yahoo àbí wọ́n ṣe bí innocent bẹ́ẹ̀ pé àwọn ò mọ nǹkan kan. Ah, àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni mo fẹ́ hàn, kíní kan ni mo fẹ́. Àṣọ lórí burúkú ni wọ́n, àṣọ lè ni wọ́n, àṣàláyé bíbàjẹ́ ni wọ́n.
Lẹ́yìn ibi tá a ti ń ṣe ètò táwa yìí, lẹ́yìn tá a ti ń ṣe ètò táwa yìí, tí a bá ti rí èèyàn tí ò bá ti lè sọ sí ibi báyìí, ibi tí ẹ̀ tó máa ń sọ pé tó bá sì ní sí èmi àbí bàbá jẹ́ nínú wa táwa ní ètò ní alẹ́ yìí.
Ṣe ẹ̀ tún gbọ́n sí? Wọ́n tún ti fẹ́ transfer yín o. Wọ́n ní kẹtùmá kẹ má sanwó sọ́dọ̀ àwọn kí lorúkọ ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́, àti Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan, ẹlẹ́pọ̀n dúdú. Wọ́n ní kẹ má sanwó sí ọ̀dọ̀ wọn mọ́. Wọ́n tún fẹ́ transfer yín wípé kẹ tún wá, wọ́n tún fẹ́ gbé another account òmìnira rádaràda kan sílẹ̀ pé kẹ wá máa dáwó sí i. Ẹ jẹ́ má dáwó mọ́. Ẹ̀yin ìyá, ìyanu yín ṣe mí ni. O lè ń gbé, o lè ń gbà ní. Kí ló ń ṣe yín? Ẹ já scammer wash, ẹ já, ẹ má dáwó fún wọn mọ́. Owó tẹ́ ń dánsìn, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé wọ́n ń lò fún Yorùbá Nation ni? Gbogbo owó tẹ́ ti dá láti ọjọ́ yìí, àwọn adelé tí ìyá Kogi tó ń peṣẹ́ fún láwọn tán náà fẹ́ lọ occupy, láwọn adelé àwọn sọ́jà wọn, wọn ò rówó ra búùtù fún wọn. Bẹ́ẹ̀ ṣe dáwó tó kí àwọn sọ́jà yín, àwọn adelé yín kán má lè rí owó búùtù. Jẹ̀lílì sọ, ó ní báwọn ṣe dáwó tó, ó lójú ti ẹ̀gbà ohun tì, àwọn adelé ò ní búùtù tán máa wọ̀. Ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Àwọn adelé ò ní kákí sọ́jà lọ́rùn. Ṣé bí gbogbo wa la rí wọn lórí Facebook? Ó yá, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ wọn, gbogbo owó tó ti wà nínú àkáǹtì òmìnira yẹn, wáì tí wọ́n yọ ń bẹ̀ kí wọ́n fi raṣọ fáwọn sọ́jà, kí wọ́n ra bàtà fún wọn? Àwọn náà ti fi ṣararin dín. Ẹ̀yin ìyá yìí, ẹ̀yin bàbá yìí, especially ẹ̀yin tẹ́ wà lókè òkun, ìyanu yín ń ṣe mí, nítorí pé òkè òkun lèmi náà wà. Mo mọ̀ pé kò easy láti rówó lókè òkun, iṣẹ́ bí ojí ojí mi ni ẹ́. Nígbà tẹ́ bá ṣiṣẹ́ bí ojí ojí mi, Tẹ́ wá kówó yẹn jọ, tẹ́ wá ń kó fún àwọn kan táwọn èèyàn fi ń bọ́ family wọn, tó fi ń bọ́ ẹbí wọn. Ẹ́ tó bá tiẹ̀ jẹ́ pé owó tẹ́ ń kó fún wọn yẹn, owó ẹ fi torí because ẹ̀yin tẹ́ fún wọn lówó, ẹ fẹ́ rán owó yẹn níṣẹ́. Iṣẹ́ kí lẹ fẹ́ rán owó yẹn? Láti jẹ́ kán lo owó yẹn fún ìgbélékè ilẹ̀ Yorùbá, bá ṣe máa kó lọ́wọ́ àwọn amúnisìn. Ṣùgbọ́n owó yẹn, wọn ò lò sí ọ̀nà tó tọ́, àwọn ń lò ó fún ara tí wọ́n ní. Nísìn, nǹkan tó ń sọ fún yín sì ni wípé kẹ́ tó wá máa dáwó sínú àkáǹtì òmìnira, ẹ má dáwó mọ́. Mugun, ẹ̀yin mugun scammer wash, ẹ má dáwó fún wọn mọ́.
Èmi ò ń gbowó lọ́wọ́ yìí. Owó kọ́ ló sọ receipt ní a máa fún wọn ní, a máa send account sí wọn, account òmìnira sí wọn. Tó bá ti send sí wọn, káwọn náà tún lọ confirm ẹ̀ pé ṣé òtítọ́ ni àbóòtọ́ ibi tẹ́ ti sọ sí wọn. Ní account yẹn.
Ẹ jẹ́ ẹ̀fà ikọ̀ ògbé kan pọ̀n. Ẹ̀gbọ́n kan tí ẹlẹ́nu rínú yìí sọ, ó ní àkáǹtì òmìnira tán gbé jáde ń sìn, tẹ́ ẹ bá ti sanwó fún wọn, wọ́n máa máa fi receipt yẹn wọ̀nyí. Fine. Nǹkan tèmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé tán bá fi receipt rẹ̀, owó tẹ́ ẹ dá síbẹ̀ gangan, ṣé wọ́n máa lò fún nǹkan tí wọ́n ní tẹ́ ẹ nìkan lò fún? Nǹkan tí mò ń béèrè, owó tẹ́ ẹ dá yẹn gangan tẹ́ ẹ tún fẹ́ máa dá sínú àkáǹtì òmìnira yẹn o, ṣé wọ́n máa lò fún nǹkan tí ẹ nìkan lò fún? Nítorí pé àwọn ilé tẹ́ kọ́kọ́ dá náà, àwọn àfàjẹ̀lílì àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló fi ṣararin dín. Kí ló wá ń fún ní assurance wípé eléyìí tẹ́ tó wá fẹ́ máa dá sí ọwọ́ Ìjìnlẹ̀ Marcus àti ọwọ́ ẹranko tó wà l'Amẹ́ríkà, Black Lion, àti ọwọ́ Madam Onítìrí, eléyìí tẹ́ fẹ́ máa dá síbẹ̀ yìí sìn, kí ló fún ní assurance wípé wọ́n máa lò sí ọ̀nà tó tọ́? Àwọn náà máa fi ṣararin dín ní, nítorí pé wọn ò ní template kankan, wọn ò ní nǹkan kan lọ́wọ́. Irọ́ lórí irọ́ ni, òfo lórí òfo ni, kò sí nǹkan kan. Nǹkan tẹ́ ẹ lè ṣe ni wípé ẹ má dáwó fún wọn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dáwó, tẹ́ ẹ ti dáwó, ṣé orí ìwọ tó bá dáwó nínú àkáǹtì òmìnira tó ti dáwó síbẹ̀, ìwọ contact mi. Ìwọ tó ti dáwó fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀, èmi ni mo ń sọ, èmi Adétúnjì Àkànní Òòṣà ńlá ni mo ń sọ fún yín. Ẹ̀yin ẹ contact mi, a máa gbé fùrọ̀ wọn síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti dáwó fún wọn pátápátá, ẹ fún mi ní message, ẹ jẹ́ ká mọ̀, mo lè a máa gbé yín wá sórí ètò. Ìwọ tó bá mọ̀ kó dáwó sínú àkáǹtì òmìnira yẹn, tó dẹ̀ jẹ́ wípé owó yẹn wọ́n ti fowó yẹn ṣararin dín, ẹ pè wá tá a bá wà lórí ètò, ẹ pè wọlé, ẹ wá dá sétò, ẹ wá fẹ̀dí wọn síta, ẹ wá sọ bẹ́ẹ̀ ṣe dáwó fún wọn.
Ẹ kọ́ confirm ẹ̀ kó má dà pé à ń sọ sí àwọn náà sọ síra wa. Mo ti sọ bẹ́ẹ̀, mo ti sọ lórí ètò gàgàgàgàgà ní pé because àwọn kọ̀ọ̀kan ń lọ lábẹ́rẹ́ rẹ̀ tí ò dára, tí ò lè tójú mu, because mo ti máa ń mo ti because ó ní ẹ̀rọ tó sọ ó ní àtàwọn àwọn ìyá mi Yorùbá tó sọ̀rọ̀ àti ìyá mi tó ló kọ àwọn yìí wọ́n ṣàṣọ̀rọ̀ ṣá, wọ́n fẹ́ tó mọ́ sọ pé ní pé ìṣẹ́ta kan sójú àdókò ó ní ká lọ́ọ́ tó mọ̀ ọ́ tó ń ṣẹlẹ̀ tó gbogbo ká máa fi ọwọ́ ká máa fi bo aṣọ lójú, ìjọba ká ṣí aṣọ lójú kú wọ́n sọ wọn tó ṣẹlẹ̀ táwọn Yorùbá lè mọ̀ pé ìgbà ní ẹ̀kọ́ rí sí, ìgbà ní ẹ̀kọ́ rí sí because
Olórí burúkú kan wà ń bí ọba kí má tiẹ̀ tí pé kí má ti sọ mí mẹ́ni tó ń bá wí ná. Ọba dìmú Mati Olúwafẹ́mi, ó ní gbẹ́nu jágajàga ẹ̀sán. Ọba dìmú, ṣé voice call tá ń sọ lóníkan gbẹ́nu sàn ni àbẹni tó ń ṣètò lóní kó gbẹ́nu sàn? Correct ara ẹ̀ ká mọ ẹ. Tó bá jẹ́ pé mi ló ń bá wí, jẹ́ kí n mọ̀ sódà kí n fún ẹ ní èsì nǹkan tó máa forí ẹ gbé ẹ, kí n tètè fún ẹ, tètè jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé mi ló ń bá wí, jọ nítorí Elédùmarè, torí mi kọ́kọ́ fẹ́ bẹ́ láti kọ́kọ́ dá ẹ lóhùn, kó má dàbí pé ẹ má kí wọ́n gbá pé ẹ má bínú ló wá máa parí ẹ̀. Ṣó ti understand? Jẹ́ kí n mọ ibi tó ń lọ gangan.
Àwọn kan náà dàbẹ̀ tó ń sọ owó sọ àkáǹtì tí wọ́n síta tó fi ń gba owó. Ó lágbára o, ìwọ Yorùbá.
Ṣe gbọ́? Wọ́n ní àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó ya wèrè, ṣó yẹ kó ya dìdìrìn, ṣó yẹ kó ya ẹ̀gọ̀. Wọ́n ní àwọn ni wọ́n fi àkáǹtì tí wọ́n sílẹ̀ àti Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan, ẹlẹ́pọ̀n dúdú. Wọ́n ní àwọn náà fi àkáǹtì wọn sílẹ̀, wọn ò lo àkáǹtì òmìnira. Gbogbo owó tẹ́ ń san látijọ́, inú ọ̀dọ̀ tí wọ́n ló ń lọ.
Ó ní agbára o, ó ní agbára o. Owó kì í ṣiṣẹ́ nígbà o. Ẹ má lè pẹ́ ń gbowó, owó tẹ̀ ẹ̀ ṣiṣẹ́ fún.
Tó yẹ kó fi gba ìwọ̀n yín sílẹ̀, àwọn ìgbà sápò ní ilẹ̀ ń dùn ẹ̀rí bẹ́ẹ̀ gbowó owó èkó ni o ẹ bá gbọ́ ẹ̀ ń ṣe.
Ṣe gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí? Torí kí níyẹn ò ládùn, mo ṣe ń repeat ẹ̀. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Jẹ̀lílì ẹlẹ́kùn kan náà ń bá wí o. Ó ní gbogbo owó tó ń gbà, ó ní owó èpè ni o. Ṣe ti understand? Ṣe rí páàrin wọn ti dàrú? Tírélà ti gbàárín wọn kọjá, àwọn onílẹ̀ ti ń ṣiṣẹ́, bàbá mi èṣù láàlú ti dìde, gbogbo àwọn òrìṣà tó tẹ ilẹ̀ Yorùbá dó, àwọn oyún inú àtẹ́ẹ̀dí, wọ́n ti dìde, tí wọ́n ti rí ẹkún àwọn ọmọ Yorùbá, wọ́n ti dìde. Bàbá mi èṣù láàlú ti ń ṣe wọ́n rádaràda, ó ti ń ṣe wọ́n rédèrèdè. Ìbúra tá a bú lọ́jọ́ yẹn kì í ṣe ìbúra èké. Àṣírí àwọn ọ̀dàlẹ̀ ò lè kò lè bo. Ah.
Ẹ máa ro ọmọ tẹ́yìn náà bí sílẹ̀. Àwọn sọ́dọ̀ pé kan tó ẹ bá ti ṣe sílẹ̀, kí ẹ máa ro ọmọ tó bí sílẹ̀. Ó lágbára o. Bàbá mi, ẹjẹ́ tẹ̀síwájú. Ọmọ wọlé tó máa rìn pẹ̀lú síwálẹ̀ o. Ẹjẹ́ àṣẹ eré o.
Ẹ̀dọ́nà níbí tẹ́ẹ̀bá, ẹni tí ò bá fẹ́ kí ayé ẹ̀hún kó bàjẹ́, ẹni tí ò bá fẹ́ kí ayé òun kó bàjẹ́, kó má fún mi ní comment tó máa mú kó tó máa jẹ́ kí orí mi kó wó yeye o. Nítorí pé nígbà táwọn olórí burúkú tí wọ́n ń ṣe rádaràda tí wọ́n ní last year, ẹ mi ìfẹ́ rí comment tó máa jẹ́ kí n ṣe èpè burúkú fún ẹni tó bá fún mi, tó bá sọ̀rọ̀ comment orí burúkú kankan síbí. Nígbà táwọn olórí burúkú tí wọ́n ń ṣe rádaràda ní last year, tí wọ́n ń bú ẹgbẹ́ bàbá wọn, tí wọ́n ń pè bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n ń pè ní Akíntólè, Akíntọ̀lé, tí wọ́n ń pè bàbá wa Olóyè Sunday Igboho, tí wọ́n ń pè bàbá yẹn lórúkọ, ẹ̀yin olórí burúkú ẹ̀ sọ nǹkan kan o. Nígbà tí eṣinṣin bá ń jẹ elégbò, ẹ̀ ní sọ nǹkan kan o. Nígbà tí elégbò bá wá pe ṣinṣin lẹ máa máa sọ̀rọ̀ o. Ẹ̀yin tó yẹ pé àti ṣe nǹkan kan, we never do anything, we just start. Tá a bá ready pẹ̀lú wọn, ẹ jẹ́ ká fúnra wa lọ́pọlọ lórí àwọn comment a máa máa kọ síbí yìí o. Why ẹ bá wa share ètò yìí náà? Ẹ bá wa try kẹ́ share ètò. Tẹ́ ẹ bá share, kò ní rìn jìnnà. Ẹ afẹ́ kó rìn jìnnà náà la ṣe ń ṣètò. Gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ bá wa try kẹ́ bá wa share ètò yìí. Ẹ tiẹ̀ tẹ love, ẹ tẹ like. Ṣé ẹ like ètò tá ń ṣe ni? Ẹ tẹ́ bá like ètò tá ń ṣe, ẹ jẹ́ ká mọ̀. Ẹ bá wa share ẹ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè á wà lórí gbogbo wa. Àṣẹ. Ẹ ṣé. Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Gbogbo wọn yẹnu kákọ́s náà wà o. Gbogbo àwọn òmìnira 2022 tán máa ń fi ẹnu bà bàbá wa Professor Banji Akíntóyè jẹ́ nìyẹn o, tán máa ń fi ẹnu bà bàbá wa Olóyè Sunday Igboho jẹ́ nìyẹn o. Àwọn gan ti ń ṣépè fúnra wọn ń sìn wọ́n ní ayé àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti bàjẹ́, ayé Jẹ̀lílì ẹlẹ́pọ̀n kan ti bàjẹ́. Ṣe ti understand? Ṣe rí pé ayé wọn ti jọ ṣábára, ayé wọn ti jọ ń bàjẹ́ mọ́ra wọn? Àwọn onílẹ̀ ti ń fi ẹ̀sìn wọn wọ̀n, ẹ̀sìn wọn ò dẹ̀ tí ì dé, ẹ̀sìn wọn ò tí ì ṣe kí ni, ẹ̀sìn yín ò tí ì dé. Àìṣe ya kan ṣẹlẹ̀ lè tí mo kàn jáde fún ilé ní bí mo ṣe rí message yẹn, mo kàn ní kí n wá fi ṣètò. Mi ò tiẹ̀ plan pé mo fẹ́ wá ṣe ètò fún yín. Mi ò tí wá fún yín rárá. Ẹ wò, mi ò tí wá o. Tí n bá dé tán, ah, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí n bá dé tán, ah, Jẹ̀lílì, tí n bá dé tán, ah, Ìjìnlẹ̀ Marcus, tí n bá dé tán, ah, eléyìí tó ń pè ní idiot lion, tó pè ní black lion, gbogbo yín yẹn, ah ha, ayé yín máa ṣá márámárá lórí Facebook.
Ṣe rí voice call yẹn, ó pọ̀, ó gùn gan, kò tún wá clear dáadáa, but mo mọ̀ pé ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa di point mú ń bẹ̀. Ṣé wá rí gbogbo ọ̀rọ̀ tá ti wá jọ ń sọ látàárọ̀, gbogbo atótónu tá a ti ń tò látàárọ̀, kí wá ní ẹ̀fánú èje? Ṣé ẹ rí pé a ti wá rí òótọ́ báyìí? A ti mọ òótọ́, a ti mọ̀rọ̀ ní wáàsinmi tí àwa ọmọ Yorùbá wà yìí. Àfàwọn tó rí wọn ò bá pé nìkan ló tún máa máa tẹ̀lé Ìyá Dúpẹ́ Onítìrí. A ti mọ̀ pé Ìyá Dúpẹ́ Onítìrí, irọ́ ló gbé dání, débi wípé wọ́n ní Ìyá Dúpẹ́ Onítìrí pàṣẹ fún Jẹ̀lílì pé gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ kó lọ kó sílẹ̀. Ṣèbí kan náà ni wọ́n tẹ́lẹ̀. Ṣe rí kémi tó kò lórí ètò yìí, nǹkan tí màá sọ fẹ́yìn ọmọ Yorùbá ni wípé ẹ má dáwó sínú àkáǹtì wọn mọ́. Inú àkáǹtì òmìnira yẹn kò sọ́nà ńbẹ̀. Ẹ̀yin gan ti fojú ara yín rí báyìí. Ẹ ti rí wípé Dúpẹ́ Onítìrí ó wá sórí ìrìn àjò láti wá ba ìrìn àjò yìí jẹ́ ni. Ẹ ti wá rí kedere báyìí wípé Dúpẹ́ Onítìrí, àwọn olóṣèlú ló gbé wá láti wá stop ìrìn àjò yìí. Kò tó wá stop ìrìn àjò yìí nìkan o, ó tún wá ń fi ìrìn àjò yìí, ó fi ń ṣe business, òun àti àwọn ẹmẹ̀wà ẹ̀. Àbí tá a bá ń sọ wípé àwọn wo ni irinṣẹ́ Ìyá Dúpẹ́ Onítìrí tó jẹ́ number one, táyé ẹ̀ ti bàjẹ́ sórí Facebook, ṣó yẹ kó ya wèrè yẹn ni? Nítorí pé ó ti fi ẹnu jálé agbọ́n. Ṣèbí ṣó yẹ kó ya wèrè yẹn tó gbé Dúpẹ́ Onítìrí tó gbé sórí, tó torí Dúpẹ́ Onítìrí tó ta àpá sí àwọn tó gbé òótọ́ dání lórí ìrìn àjò yìí? Nítorí Dúpẹ́ Onítìrí ni ṣó yẹ kó ya wèrè ló ṣe ń fi ẹnu àbùkù kan bàbá wa Professor Banji Akíntóyè. Nítorí Dúpẹ́ Onítìrí ní ṣó yẹ kó ya wèrè ṣe ń fi ẹnu àbùkù kan olóyè Sunday Ìgbòho. Ṣé nítorí Dúpẹ́ Onítìrí ní ṣó yẹ kó ya wèrè ṣe fi ẹnu bà Yorùbá Nation jẹ́, ni wọ́n ṣe fi ẹnu mú Yorùbá Nation débi tó wà lọ́jọ́ tèmi? Ó tún ṣe débi wípé àkáǹtì central account tó jẹ́ òótọ́, ṣó yẹ kó ya wèrè fi ẹnu bà àkáǹtì yẹn jẹ́ tí àwọn èèyàn ò dáwó sí mọ́? Ṣe wá rí wípé ìwọ ẹni tó gbé lérí lánàá, ẹ ó ti yẹ̀yẹ́ ẹ léni, nítorí pé mo rí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, Dúpẹ́ Onítìrí ò lè gbé call ẹ mọ́. Confam. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo mọ̀ pé ìwọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wàá wà níbi tó ti ń ké lọ́wọ́lọ́wọ́. Tó bá kàn wá sórí show, wàá sáré ṣojú mẹ́nẹ́rẹ́, wàá kín ojú ẹ. O ò ní fẹ́ káwọn èèyàn rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ ní kọ̀rọ̀. O ò fẹ́ káwọn èèyàn kó rí ẹ̀sìn ẹ. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, Dúpẹ́ Onítìrí ò rí tí ẹ rò mọ́, kò gbé call ẹ mọ́. A ti sọ fún ẹ wípé ọsàn ni ẹ. Nígbà tí Dúpẹ́ Onítìrí bá ti mú ẹ, mú ẹ, mú ẹ, mú ẹ, ó máa sọ ẹ́ sílẹ̀. Àwa sọ fún ẹ, ṣé kò ti mú ẹ, mú ẹ sì? Ṣé kò ti fi ẹ́ sílẹ̀ ni? Ó ti lù ẹ́. Ẹ jẹ́ wá shock yín. Nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe fún Àfáà Jẹ̀lílì, nǹkan tí Dúpẹ́ Onítìrí tó ṣe fún ṣóyẹ kó ya wèrè, ó sì máa ṣe fún Ìjìnlẹ̀ Marcus. Ẹ lọ kọ sílẹ̀. Gbogbo eléyìí tá a sọ lánàá, òun ló ń ṣẹlẹ̀ nìyí. Sáà sọ lánàá wípé ọsàn ni ṣóyẹ kó ya wèrè, wọ́n máa mú, wọ́n máa fi sílẹ̀ ni. Ṣé kò ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni? Eléyìí tá a tún sọ lọ́wọ́lọ́wọ́ náà, ẹ lọ kọ sílẹ̀. Ṣe rí pàpá tá a fi na ìyáálé, ó ń bẹ lájà fún ìyàwó. Ṣe gbọ́ òwe tí mo pa yẹn? Pàpá tá a fi na ìyáálé, ó ń bẹ lájà fún ìyàwó. Ṣe rí nǹkan tó dífá fún àwọn ṣó yẹ kó ya wèrè àti Ìjìnlẹ̀, ó ń bọ̀ wá, I mean, àti Jẹ̀lílì, òun náà ló máa dífá fún Ìjìnlẹ̀ Marcus àti Black Lion. Wọ́n máa mú àwọn náà, wọ́n máa sọ wọ́n. Tó bá pẹ́, ẹ̀ ní gbúrò Dúpẹ́ Onítìrí mọ́. Kò tí ẹ gbogbo yín máa pe call ẹ̀, kò ní. Nísìnyí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò gbé call ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Ẹ lè rí lórí show, ẹ lè rí lórí ètò ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Confam ni. Wọ́n ti lò tán, wọ́n ti pátì. Ó ti di nǹkan àpátì, ó ti di nǹkan ẹ̀gbin lójú wọn. Wọ́n ti ń fi ẹnu àbùkù kàn wọ́n. Ṣé wá rí ẹnu ẹ̀gbin tí wọ́n fi ń kàn wọ́n yìí, wọ́n sì máa fi kan Ìjìnlẹ̀ Marcus náà, nítorí wípé kò sọ́nà lọ́dọ̀ Madam Onítìrí. Àwọn ìjìnlẹ̀ tó sì ń believe Madam Onítìrí àtàwọn tó sì wà Pẹ̀lú Madam Onítìrí lẹ́nìí, tó bá di ọ̀la, ẹ̀ wọ́n á pe call ìyá Onítìrí. Ìyá Onítìrí ò ní gbé call wọn mọ́, nítorí pé ìyá Onítìrí ti parí iṣẹ́ ẹ̀. Iṣẹ́ tí ìyá Onítìrí wá ṣe náà ni wípé ìbò tán dì kọjá, kí ìbò yẹn kó lè lọ, torí wọ́n ti rí pé bí Yorùbá Nation bó ṣe ń bọ̀, wọ́n ti rí pé message yẹn ti ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Rally yẹn ti ń lọ káàkiri. Àwọn ọmọ Yorùbá ti ń gbọ́ pé àwọn gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú. Wọ́n ti ń mọ ìtumọ̀ Yorùbá Nation. Nítorí bẹ́ẹ̀ náà ṣe gbé ìyá yẹn wá láti wá ba ìrìn àjò yẹn jẹ́, kí wọ́n lè ráyè ṣe ìbò tán fẹ́ dì. Wọ́n dẹ̀ ti dìbò tán. Ìyá Onítìrí ti parí iṣẹ́ ẹ̀. Ṣe ti understand? Tó bá wá máa kúrò, nǹkan tó dífá fún àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti Jẹ̀lílì náà ló máa dífá fún àwọn Ìjìnlẹ̀ Marcus. Tí ìyá yẹn bá fẹ́ kúrò, ó máa da gbogbo ẹ̀rú, ó máa da èdè àìyedè sí láàrin. Ẹ fi ọpọlọ gbé. Nígbà tó kọ́kọ́ wọlé, ó da èdè àìyedè sí Yorùbá Nation ni. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ó da èdè àìyedè sáàrin wọn. Dagboru nìyá yẹn. Ẹ tún wo nǹkan tó ṣe fún àwọn ṣó yẹ kó rí, ṣó yẹ kó ya wèrè àti àáfàá Jẹ̀lílì. Ó tún ti da èdè àìyedè sáàrin wọn nítorí pé ó ti lò wọ́n tán. Kí ni mo sọ? Ó ti ṣe kí ni? Ó ti lò wọ́n tán. Ọ̀sán ní gbogbo wọn. Ṣẹ́rí tí ò bá dájà sílẹ̀, kò ní dédé fẹ́ kúrò báyẹn. Ṣe ti understand? Ó gbọ́dọ̀ dájà sílẹ̀ láàrin yín ni. Ẹni tó jẹ́ pé inú òkùnkùn ló wà, ló ti ń tafà sínú ìmọ́lẹ̀, lẹ́ni tí ò gbé tòótọ́ dání, lẹ́ni tí ò ní nǹkan kan ṣe, lẹ́ni tí ò ń gbójú ẹ̀ jáde, lẹ́ni tẹ́ ẹ̀ mọ ibi tó ń gbé, ẹ̀mọ ẹyẹ tó so ẹ̀mọ lé ẹ̀. Inú òkùnkùn ni àwọn máa ń wà ní òkùnkùn, máa ń tafà sínú ìmọ́lẹ̀ ni. Àwọn bàbá tá a mọlé wọn, tá a mọ̀nà wọn, tá tí mo ṣe wẹ̀, tí n bá fẹ́ bá bàbá mi Bánjí Akíntóyè sọ̀rọ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màá bá bàbá sọ̀rọ̀. Tí n bá fẹ́ bá bàbá mi Olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀, very simple, màá bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ìjẹ́ ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìyá Onítìrí, ṣe rí bá sọ̀rọ̀ ni? Ọwọ́ dọ́wọ́, ọwọ́ dọ́wọ́, ṣe ní direct number láti bá sọ̀rọ̀? Nítorí pé kò gbé òótọ́ dání. Òun náà ló wá máa dífá fún àwọn ìjìnlẹ̀. Àwọn náà sì máa rí táwọn náà máa jáde, àló sì máa lẹ́tíkẹ́ lórí ayélujára. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀. Tó bá tiẹ̀ jẹ́ wípé network kò gbé àwọn, ó kàn ń gbé wá, ó ń gbé lọ, ó ń gbé wá, ó ń gbé comment wá, ó ń gbé lọ. Ṣe ti understand? Ah, sábà rí comment, a mọ̀ pé ṣe network ni. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ mi látàárọ̀. A kú iṣẹ́ ìlú, àkúkú ní ṣe lásán. Ṣe rí jáde táwa jáde, ó dá bá ṣe jáde yìí. Wọ́n ní etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Gbogbo yín lẹ gbọ́ bí wọ́n ṣe fi ẹnu bà àwọn bàbá Olóyè Sunday Ìgbòho jẹ́ ní gbogbo ọdún tó kọjá. Gbogbo yín lẹ gbọ́ bí wọ́n ṣe fi ẹnu bà bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n ṣe fẹnu bà bàbá yẹn jẹ́ ní gbogbo ọdún tó kọjá, débi pé wọ́n lọ gbé ìyàwó bàbá yẹn wá sórí ètò láti wá fi bring bàbá yẹn down. Ṣé nígbà táṣìírí wọn wá ń tú yìí, ẹ tí afẹ́fẹ́ wá ń fẹ́, tí a rí fùrù adìyẹ, ṣé kò yẹ káwa náà wá jáde káwa ṣàlàyé fún yín ni pé àwọn bàbá yẹn, gbogbo nǹkan tó sọ sí wọn kò rí bẹ́ẹ̀ o? Because etí tó bá gbà lọ bá, ó gbọ́dọ̀ gbà bọ̀. Àbọ̀ làwa náà wá ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé àwọn ti kọ́kọ́ ṣe tiwọn ní gbogbo ọdún tó kọjá, tí wọ́n yẹ̀yẹ́ àwọn World Media Organization, tí wọ́n yẹ̀yẹ́ àwọn Yorùbá Nation pé irọ́ náà gbé dání, wọ́n ṣe this, wọ́n ṣe that. Àṣírí tiwọn náà dẹ̀ lélẹ́yìí báyìí. Òun lẹ ṣe rí wa táwa náà wá fẹ́ kẹ́ ẹ gbábọ̀ wípé olè ní gbogbo wọn o, látòrí ìyá wọn désàlẹ̀, olè ní wọn o. Ẹ má dáwó sínú àkáǹtì òmìnira mọ́ o. Ẹ má dáwó sínú àkáǹtì òmìnira mọ́ o. Ẹ má dáwó sínú àkáǹtì òmìnira mọ́ o. Wọ́n ń fi owó yín ṣararin dín ní o. Cream ni só yẹ kó rí bẹ́ẹ̀ fowó yín rà o. Àwọn tó mọ̀ sọ pé ó kàn wọ́n ní cream tó bá wọ́n ní kò nílò kan tán kó tó rà míì nígbà tó owó ti pọ̀. Owó téèyàn ò bá ṣiṣẹ́ fún, èèyàn máa ná anyhow náà ni. Ṣe ti understand? Á júṣe fún wa o, á ṣe ṣe fún wa, àní sì jẹ, àní sì mu, àní sì lẹ̀tẹ̀, àwa níṣẹni tí ò ní gbẹ́bẹ́ o. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa pín ètò yìí. Ok, ẹ má rò wá wa. Ok, ẹ ro ti àwọn ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò yìí, torí a fẹ́ kó délé, a fẹ́ kó dóko. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa pín ètò yìí, ọwọ́ tẹ́ fi pín ètò yẹn, ẹ ní fi gbé ọmọ sin lágbára ṣẹ̀dá.
Ọwọ́ tẹ fi tẹ like, tẹ fi tẹ love yẹn, ọwọ́ yẹn ẹ máa fi yá, ẹ máa fi rà lágbára ṣẹ̀dá. A máa délẹ̀ ìlérí o. Ẹpọ̀n àgbò yẹn á kàn máa mì báyìí ni, kò ní já. Elédùmarè fẹ́ clear ilẹ̀ náà ni, nítorí pé ilẹ̀ dọ̀tí. Ẹ ti understand, ilẹ̀ Yorùbá yẹn dọ̀tí. A fẹ́ yọ, a fẹ́ ṣa ẹ̀wà yẹn dáadáa. A fẹ́ yọ gbogbo àwọn ìdọ̀tí tó wà nínú ẹ̀wà, gbogbo àwọn òkúta tó wà nínú ẹ̀wà, a fẹ́ yọ dànù, so that tá a bá ti wá yọ dànù tán, Yorùbá Nation á wá dìde. Gbogbo àwọn tó ń disturb Yorùbá Nation, Elédùmarè ń tú àṣírí wọn fún wa, tí wọn ò fẹ́ ká kò nínú oko ẹrú. Elédùmarè wà lójú iṣẹ́. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ mi látàárọ̀. A ní ká wá fi ayé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ká wá fi wọ̀nyí ni o. A ní ká wá fi ayé àfàjẹ̀lílé ẹlẹ́pọ̀n kan, a ní ká wá fi wọ̀nyí ni o, bí wọ́n ṣe gba owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé gan. A ní rí ètò yìí jù báyìí lọ. Mi ò ní lè darúkọ àwọn tó ti wà pẹ̀lú mi látàárọ̀, tó network gan ò tiẹ̀ gbé wá. Bẹ́ẹ̀ ni, bóyá nínú ètò tí ẹ̀yin tẹ́ ẹ pè mí yẹn, mi lè gbé kọ́, mi lè gba kọ́ kankan mọ́. Time tí mo fẹ́ kẹ́ ẹ pè, ẹ pè ń gbà yẹn. Ọjọ́ dẹ̀ tí ń rebi àná, òòrùn rebi àtiwọ̀. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó kun ọ̀nà fún ní òjẹ́. Bẹ́ẹ̀ ni, bá a ṣe jọ wà wùwà kájọ máa ṣètò lọ bàwa náà ní nǹkan méjì mẹ́ta táwa náà fẹ́ lọ ṣe. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Àní rí ètò yìí jù báyìí lọ. One love, one love.